Ṣe mọ́ lára. Very Dark Man ní ẹni àkọ́kọ́ tóun kó máa dárúkọ, ó lóun lẹ́ni tó jẹ́ PRO gbogbo chatting wọn nínú group tí wọ́n form lórí ikú Mohbad. Ọlọ́run, mo rò pé kan láàrin wọn ló send ẹ̀ fún. Ó ní ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ dárúkọ tó wà, tó jẹ́ kan lára àwọn tó wà lórí platform yẹn, ó ló jẹ́ ẹni tó jẹ́ PRO fún Davido. Ó lẹ́ni yẹn ló wá represent Davido ní platform yẹn. Ah, ah. Àwọn èèyàn máa ń pariwo ńgbà kan pé Davido, ó lẹ́nìkan bẹ tí wọ́n ń pè ní Barrister Olamide. Mo rò pé tí wọ́n bá wà lọ́tọ́ wà bọ̀, bóyá ìyẹn ni lọ́ọ̀yà Mohbad tí wọ́n ń pariwo pé wọ́n bá nínú ilé lọ́jọ́ yẹn.
Ó dà bẹ́ẹ̀.
Mi mọ̀ bóyá òun ni o, but pẹ̀lú bí wọ́n ṣe ni wọ́n bá lọ́ọ̀yà ń bẹ̀, bóyá lọ́ọ̀yà tí wọ́n ń pariwo ipe wọ́n bá ń bẹ̀, bóyá lọ́ọ̀yà yẹn òun ni. Ó ní lára àwọn ètò wà bẹ̀ ni Barrister Aramide. Barrister Aramide tí wọ́n ń sọ yìí, ó lóun rí gẹ́gẹ́ bíi pé kí ni barrister
Sí lórí platform?
Kí ló ń ṣe lórí platform yẹn? Ọlẹ́nìkan bẹ tó ń pè ní Dre Official, ó ní yẹn náà wà ń bẹ̀. Ọlẹ́nìkan bẹ, ó ní Tonto Dikeh achachachachacha. Ṣé ẹ̀dẹ̀ pé ní gbogbo ìgbà yẹn, Tonto Dikeh àti Ìyábọ̀ náà jọ ń sáré káàkiri.
Dre Official náà ni PRO Davido.
Ok, ṣó ní PRO yẹn?
Davido.
Ok, ó ní then Tonto Dikeh, ó ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ní Ọba K Solo, ó ní yẹn náà wà ń bẹ̀. Sam Chef, ó ló wà ń bẹ̀. Aloma Music Worldwide, JBO, ó ní yẹn náà wà ń bẹ̀. Ó wà lẹ́nìkan bẹ̀ tó ń pè ní Sam Clef 2023, ó ní yẹn náà wà ń bẹ̀. Ó ní Bella Shmurda náà ní Bella Shmurda booking number.
Ẹni tó represent yẹ.
Ó lẹ́yìn tó represent Bella Shmurda, òun náà wà ní platform tí wọ́n form lójú ẹsẹ̀ tí Mohbad kú. Ó ní Ìyábọ̀ lọ́ọ̀yà ti Ìyábọ̀ Òjó náà. Ah ah. Hey, wọ́n ní lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó náà wà ń bẹ̀, wọ́n ló ń jẹ́ fún mi Jigan Bàbá Ọjà. Wọ́n ní Jigan Bàbá Ọjà náà wà ní platform yẹn. Ah. Ok, ayé gbẹ̀ngbẹ̀, mo fẹ́ suggest kínní kan. Ṣé ká play voice note Very Dark Man yẹn, ká kúkú play jáde?
Bẹ́ẹ̀ni.
Àbí kí lẹ́yìn mo wí?
Bẹ́ẹ̀ni.
Bí a ta bá kúkú play, àwọn èèyàn tí ò tí ì gbọ́.
Ẹnu ní láti ń gbọ́.
Àwọn èèyàn tí ò tí ì gbọ́, wọ́n á lè láǹfààní láti gbọ́. Ẹ̀yin náà ṣe hà.
Alájí, ilé ayé o. Ṣùgbọ́n Alájí, ké ẹ tó play ẹ̀ lẹ́ẹ̀kan sí akẹ́ àwọn ará ilé, mo fẹ́ sọ̀rọ̀ kó tó pé ẹ play wà tó padà tún ọ̀rọ̀ yẹn máa wá yan dáadáa. Mo fẹ́ káwọn yẹn believe pé gbogbo tó ń ṣẹlẹ̀ nípa ẹjọ́ yìí pé wọ́n ń lọ coroner, wọ́n ń jáde, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, ìjọba ò tí ì lọ́wọ́ nínú ẹjọ́ yìí.
Ìjọba ò tí ì lọ́wọ́ nínú ẹ̀.
Ìjọba ò tí ì lọ́wọ́ sẹ́jọ́ yìí. Àwọn yẹn máa ń sọ ní sọ pé àwọn ìjọba wa ló fà á, àwọn ìjọba wa lọ́wọ́ ń bẹ, àwọn alágbára kan wà ń bẹ. Aláàjì, gbogbo àwọn alágbára tó máa ń wà, mo sọ pé àwọn ìjọba ò lọ́wọ́ nínú ẹjọ́ yìí. Inú mi dẹ̀ dùn wípé nínú group chat tí wọ́n tá a bá wò dáadáa gbà tí Very Dark Man sọ̀rọ̀, Very Dark Man sọ wípé ta ló ń fún VDM ní agbára pẹ̀lú gbogbo tó ń ṣe yìí? Ó dàbí ẹni pé àwọn ìjọba.
Jigan Bàbá Ọjà ló ti sọ yẹn.
Ló sọ bẹ́ẹ̀. Ó náà sọ pé jìgẹ́ pé ó láwọn ìjọba wà lẹ́yìn Very Dark Man. Ibẹ̀ mo ti wá rí point mi mú
Lẹ́tí wá rí pé báwa ṣe ń pariwo ìjọba, làwọn náà ń pariwo ìjọba.
Ipe ìjọba ló ń bẹ lẹ́yìn Very Dark Man tó fi ṣe tó ń ṣe. Mo ṣe sọ wípé ìjọba ò sí lórí ọ̀rọ̀ Mohbad. Mo sọ pé tí a bá ṣọ́ra, kọ́lọ́mọ̀ jẹ́ kí Lagos government jáde ká má sọ pé ọ̀rọ̀ justice for Mohbad ń dá wà lálẹ́ kan lọ sí ọmọ ẹ̀. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wa ń lọ báyìí, ìjọba máa padà ní interest nínú ọ̀rọ̀ yìí ni.
Ìjọba padà fẹ́ ní interest o.
Wọ́n máa padà ní interest nínú ọ̀rọ̀ yìí, Alhaji.
Because etí wọn ń já.
Bẹ́ẹ̀ ni.
Báwọn eléyìí ṣe ń pariwo, ìjọba mọ̀ ń pa ẹ̀.
Ìjọba ti ń mọ̀ pẹ̀ báyìí.
Làwọn táwọn béèrè fún justice náà ń pariwo, ìjọba mọ̀ ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìjọba kúkú rò pé ṣé káwọn kúkú fẹ́ kúkú dá sí i.
Ìjọba máa padà dá sí torí níbi tọ́rọ̀ ń lọ yìí.
Ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Very Dark Man.
Mo fẹ́ kẹ́ máa note kìíní, ẹja note, ẹja gbọ́ voice yẹn.
Oh, a lot of people, they ask, say, where is Very Dark Man going with this justice for Mohbad? Where is he going to with it? Already, I have interviewed all the people wey dey with Mohbad 24 hours before he died. Now, they say, why did he even start it? I'll show you why I started it. It is because I have some evidence with me that I want all Nigerians to see. Already, they don do wetin they fit do for court, police, everything. They don put am for nurse. So whatever information and whatever evidence I will share to you.
Mo fẹ́ ká ṣe kinní kan, ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀ ń pa máa always avoid copyright. Mi fẹ́ ká play video voice yẹn tán.
Torí copyright.
Ẹ táwa gbọ́ ń bẹ̀, ká kó fẹnu ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn. Kí làwọn nǹkan tí ẹ lè rántí nínú àwọn àlàyé tó ṣe?
A kí gbogbo ilé pátápátá lẹ́ẹ̀kan sí, Aláàjì. Ní alákọ̀ọ́kọ́, ká kí Very Dark Man pé ó kú iṣẹ́. Wọ́n ní tó bá ń ṣiṣẹ́ tá à ń rí iṣẹ́ tó ń ṣe, ká kí pé ó kú iṣẹ́. Aláàjì, níbi tí ọ̀rọ̀ Very Dark Man lọ, ẹnikẹ́ni tó bá jẹ́ ẹlẹ́ran ara bíi tiwa báyìí, tó bá jáde tó go against nǹkan tí Very Dark Man ṣe, ẹ jẹ́ ká fura sí i.
Tó bá go against nǹkan tí
nǹkan tí Very Dark Man ṣe lọ́wọ́ tá a wà yìí o, Ẹ jẹ́ ká fura sóńtọ̀.
ká fura sónítọ̀hún.
Ìdí tí mo yẹ kọ́kọ́ sọ ká fura sóńtọ̀ ni pé nígbà tó interview Sam Larry, Sam Larry ò mọ̀ go against pé nǹkan tó ṣe pé kí ló tó interview òun, bóyá ó tiẹ̀ parọ́, bóyá ó sòótọ́ ni.
Àbòsùtọ́.
Bẹ́ẹ̀ náà ni Prime Boy, bẹ́ẹ̀ náà ni Spending. Àdúrà tí wọ́n ti wà interview ló ti ń sọ tí ò yẹ kó sọ jáde lẹ́nu pé Very Dark Man fẹ́ fòun pawó ni.
Wọ́n tiẹ̀ ní lórí YouTube ẹ̀, ìmọ̀lẹ̀ ìmọ̀lẹ̀ orúkọ tí Mohbad fọ́.
Tó ń fọ́ lòun náà ń jẹ́. Alájọ, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀.
Ó dẹ̀ mọ́ kó tó pa ò sọ̀rọ̀, ó dẹ̀ fẹ́ jókòó ẹ̀.
Ó sọ̀rọ̀, dẹ̀ fẹ́ jókòó ẹ̀.
Ó sì fẹ́ sóríire pẹ̀lú ọkọ̀ Mohbad tó kú yẹn.
Ó sì fẹ́ sórí rẹ̀. Alájì, fídíò tí Very Dark Man gbé jáde yìí, màá kọ́kọ́ sọ wípé àwọn akáàdé máa jókòó wípé ìjọba orílẹ̀-èdè ò dáa. Àwa gan tá à ń ṣèjọba lọ́wọ́ ara wa, ǹjẹ́ báwo la ṣe ń ṣe ìjọba lọ́wọ́ ara tiwa? Gbogbo àwọn tí Very Dark Man kálẹ̀, Alájì, àwọn náà jókòó máa sọ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò dáa o. Kì í ṣe àwọn tí Very Dark Man ká sílẹ̀ nìkan o, àìmọye àìmọye àwọn yẹn bẹ́ẹ̀ tó jẹ́ pé téèyàn bá rí iṣu ọwọ́ wọn, ẹ̀rù ilé ayé ó báyàn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni wọ́n á máa jáde, wọ́n á sọ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò dáa. Àwọn náà ni wọ́n á máa jáde, wọ́n á máa criticize ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ní alákọ̀ọ́kọ́, Aláàjì, ọmọ kú, Mohbad kú. Ǹjẹ́ àwọn tán form group yìí, ṣé family Mohbad náà jẹ́? Torí so far so good, Aláàjì, nígbà tí mo gbọ́ àwọn orúkọ yẹn tí Very Dark Man dá, ẹni tó bímọ fún gan kò sí mbẹ̀ o, ìyẹn Wùmí.
Ìyẹn Wùmí fúnra rẹ̀ ṣe wọ́n dàbí àwọn team tó fẹ́ gbèjà Wùmí ni.
Ẹni tó jẹ́ àbúrò olóògbé gan kò sí mbẹ̀ o.
Kò sí bẹ́ẹ̀, àwọn yẹn ò mọ nǹkan tó lọ́nu platform.
Mo lè show pé bóyá bá a ṣe ń gbọ́ for the first time pé group ó ní group, bóyá bẹ́ẹ̀ ni bàbá Mohbad náà ṣe mọ̀ mọ́ pé wọ́n tún ní group o.
Ah, ah, dáadáa, àwọn ò lè gbọ́ nǹkan kan pa ẹ̀. Ntọ́mọ àtìyàwó tó wà, àtìyàwó àtàbúrò tó wà nílé tọ́jọ́ ń gbélé gan, wọn gbọ́n pa ẹ̀. Ọ̀rọ̀ náà fẹ́ dàbí ọ̀rọ̀ pé kí la lè ṣe láti support Wùmí tó jẹ́ tiwa.
Very Dark Tó jẹ́ tiwa ní gbogbo táwọn ṣe yìí.
Àwọn rò pé kò ní ìdíkùn wà ń bẹ̀.
Inú mi dùn ipe irú development báyìí tún jáde látàrí pé mo fẹ́ jẹ́ káwọn èèyàn believe pé ìjọba kì í ṣe pé ìjọba ń back àwọn kan up. Ìjọba ló wà lẹ́yìn Ìyábọ̀ Òjó, ìjọba ló wà lẹ́yìn wọn láṣẹ rí justice, ìjọba ló wà lẹ́yìn àwọn kan láṣẹ rí justice.
Àwọn náà dẹ̀ sọ ọ́nù platform tí wọ́n náà péjọba.
Pátápátá ni, nítorí pé àwọn náà discuss with platform pé ta ló wà lẹ́yìn Very Dark Man. Ó dẹ̀ fi yé wa pé Jigan sọ wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì ló wà lẹ́yìn Very Dark Man.
Jigan bàbá ọjà tó ṣe fíìmù, òun ló reply pé àwọn gọ́ọ̀mẹ̀ntì Jìgàn náà wà ní platform yẹn tí wọ́n form lẹ́yìn tí Mohbad kú.
ló wà lẹ́yìn. Alhaji Very Dark Man sọ̀rọ̀ kan pa Jìgàn pé nǹkan tó ń kà nípa chat Jìgàn lórí platform.
Torí kò tí ì ṣó ìyókù gan tán.
Kò tí ì ṣó, Alhaji.
Part by part ní káwọn èèyàn máa bá a fọkàn bá lọ.
Ó ní pé nǹkan tó ń kà, ah, Alhaji, èmi kò mọ nǹkan tí màá sọ mọ́gbà tí mo gbọ́ nǹkan tí Very Dark Man sọ.
Ẹ gbọ́rọ̀ tó ní ẹni tó jẹ́ PRO Davido ń sọ.
Mo ń bọ̀ bí, Alhaji. Ó nígbà tó ń lọ wo àwọn chat àtà PRO Davido, ìyẹn Dre, ah, ó lo English kan bí ó bá mi lérò. Ó ní PRO Davido, ó ní demonic person ni. The same words náà ló lò fún Jigan, ó ní demonic person ni wọ́n. Alhaji, ó dẹ̀ ti ka gbogbo chat gbogbo wọn.
Kò dẹ̀ tí ì ka bí kò tí ì ka ti Jìgan gangan.
Kò tí ka Jigan gangan, ṣùgbọ́n ó ti ka ti PRO Davido, nítorí pé mo mọ̀ tó ṣe wà interested nínú ti PRO Davido pé báwo ni ₦2 million yẹn ṣe jẹ́ níjọ́ tí Davido, níjọ́ tó mọ́ kú.
Abájọ àwọn èèyàn ṣáà máa ń sọ̀rọ̀ pé kí ló dé tí Davido sáré fowó lẹ̀. Ṣẹ́rí pa pariwo títí gbà yìí pé Davido kàn lè rò pé ó ń ṣàánú tó àwọn ní kò ṣàánú nǹkan kan wà ń bẹ̀ now.
Ó rèé o.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ báyìí.
Ó rèé o.
Kí ló wá ń ṣẹlẹ̀?
Ok, Alhaji, ẹ jẹ́ ká tiẹ̀ gbà pé PRO Davido wà lára àwọn
Ẹ ò rè fọ́tò ọmọkùnrin náà ló gbé jáde.
Fọ́tò rẹ̀ wípé ẹ jẹ́ gbà pé PRO Davido ó wà nínú group, òun lè wà ń bẹ̀. Ok, ó lè pe Davido pé àbáyé báyìí. Tí Davido bá ní anything connection pẹ̀lú group yìí, kò ní fi ₦2 million lẹ̀ kán lọ fi sin òkú.
Àwọn èèyàn ṣáà máa ń pè ń pa ọ̀rọ̀ Davido pò mọ́ ń pa ẹ̀, but àwa máa ń yarí pé Davido mọ̀ ń pa ẹ̀sìn.
Alhaji, Yorùbá máa ń sọ ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ Yorùbá máa ń ṣe wọ́n ní ojú la rí o.
Ọ̀rẹ́ ò dénú.
Ọ̀rẹ́ ò dénú o.
Àdèmẹ́ tó fẹ́ ti ni.
Tábà tiẹ̀ ń dárúkọ gbogbo èèyàn bí alájà, àwọn orúkọ tó dá, Ìyábọ̀ Òjó ni group admin lórí òkú Mohbad. Ó mì pé Ìyábọ̀ Òjó oló create group láti invite àwọn ikú pé wá ẹja jọ ṣe báyìí lórí òkú ọmọ tó kú. Ẹ̀yin lè create admin, ẹ̀yin lè ń decide nǹkan tẹ́ ẹ máa ṣe. Ẹ tó bá fẹ́ wá òótọ́ ọ̀rọ̀, ẹ máa wọ́n láti blackmail ń tàn. Nígbà tó dárúkọ Barrister Aramide, lọ́ọ̀yà wà nínú group. Ah, ẹ̀rù bà mí, Alhaji.
Dre Davido ó send fídíò Very Dark Man, ó send ẹ̀ sórí platform yẹn.
Platform, bẹ́ẹ̀ ni.
Ìyábọ̀ Òjó wá dáhùn pé ṣé bí Davido fúnra rẹ̀ ṣé bó ń follow Very Dark Man lórí Instagram.
Lórí Instagram. Ìyẹn ni pé inú Ìyábọ̀ Òjó tún dùn sí pé Davido ń follow Very Dark Man lórí Instagram.
Ìyábọ̀ Òjó wá ní ṣe báwọn tó ń gbó láyà nìyẹn.
Láyà nìyẹn. Alhaji, ẹ má yẹ ká tí blame Davido. Alhaji, ẹ má yẹ ká tí blame Davido látàrí pé ọ̀pọ̀lọpọ̀ rí Davido bíi onítọ̀ọ̀rẹ́ àánú èèyàn. Alhaji, ọ̀pọ̀lọpọ̀ rí Davido bíi onítọ̀ọ̀rẹ́ àánú èèyàn o. Àmọ́ conversation PRO ẹ̀ Dre pẹ̀lú Davido wípé Mohbad ti, àmọ́ tó bá sọ pé Mohbad ti kú o.
Bóyá pé kò sówó tó fẹ́ lò ó, Jọba fún ọ lówó.
tó fẹ́ lò. Kó dẹ̀ send ₦2 million látàrí pé
Ẹ̀hẹ́n, kò sówó tó fẹ́ fi sí. Ok, gbà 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 gbà.
Àánú lòun ṣe.
For now, àti rí ẹ̀rí kankan tó sọ pé bóyá Davido mọ̀ nípa ẹ̀.
Mọ̀ nípa ẹ̀. PRO ẹ̀ ló wà ń bẹ̀ tíyẹn lo influence pé ẹ màá bá Alhaji sọ̀rọ̀, Alhaji ọ̀gá mi ni, Alhaji máa sanwó. Bóyá nǹkan tí Dre ṣe lápá bẹ́ẹ̀, ṣùgbọ́n ká má ti involve Davido, torí gbà tí VDM máa sọ̀rọ̀ nínú gbogbo chat àti nǹkan tó ti rí tọ̀rọ̀ Davido bá jọ mọ́, VDM ní fi pamọ́ fún wa.
Ẹgbọ́n tó ló ń fẹ́ yẹ orúkọ Ìyábọ̀ Òjó kó tẹ́lẹ̀.
Tó fi yé wí.
Ó lóun wá rò pé òun gbọ́dọ̀.
Ó ní ẹ tó wà very demonic ní pé demonic person ní Dre. Ọ̀rọ̀ yẹn wúwo, Alhaji. Ó ní representative Bella Shmurda wà ń bẹ̀ lórí platform, Tonto Dikeh wà ń bẹ̀, Sam Clef wà ń bẹ̀, Kesolo wà ń bẹ̀.
Adẹ̀rọ̀tí pé Adẹ̀rọ̀tí pé Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó náà front nígbà kan.
Nígbà kan.
Débi pé wọ́n lọ bí ń pósí.
Onípòsí, bẹ́ẹ̀ ni. Aloma wà ń bẹ̀.
Ṣé ẹ̀gbọ́n tí ń pèpè àti lọ sí Mohbad gbà yẹn?
Bẹ́ẹ̀ ni, nígbà tó ti lọ síbi pósí, wọ́n ti bí wa láti lọ sí Mohbad, lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó náà wà ń bẹ̀ lórí this same platform àti bẹ́ẹ̀ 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 lọ. Àdèjókòó síbi kan sọ pé Ìjọba ló wà lórí ọ̀rọ̀ yìí tí wọ́n jẹ́ kọ́rọ̀ ẹ jẹ́ ṣáà tí láwọn tó wà lórí ọ̀rọ̀ yìí báyìí, tó jẹ́ pé ẹni tó bá ti fẹ́ front justice for Mohbad láti rò tọrọ, wọ́n blackmail ló ń tàn. Alájì, nínú ọ̀rọ̀ Wùmí náà tó máa ń sọ wípé mo mọ ẹni tó pa Mohbad, ṣùgbọ́n
Ah, wọ́n ní kó má sọ̀rọ̀.
wọ́n ní Kó má sọ̀rọ̀. Ǹjẹ́ àwọn ló ní kó má sọ̀rọ̀? Ǹjẹ́ sáwọn tó wà lórí platform ló ní kó má sọ̀rọ̀ ni? Nítorí tí ẹ bá fẹ́ ṣènáwó, irúgbà tí ẹnìkan ṣe bẹ́ẹ̀ dé ní ìsìlá àkàrà tá a lọ ganu sí, Alájì náà wà lórí platform tẹ́jọ́ ṣètò platform bẹ́ẹ̀ dé ń tàn, àmọ́ pé ẹni ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ dé ni. Ẹni tó wá kú ní sí Alájì tán form platform, kí ni purpose wọn lórí platform tí wọ́n form lórí òkú Mohbad? Torí at least tẹ́ bá form platform lórí Mohbad tó kú ni, ṣé bí ẹ kí ẹ bá fún bàbá ẹ̀ ń report pé ah, báyìí ni kẹ́ jẹ́ ká ṣe o, ẹ má jẹ́ ká ṣe báyìí o. Torí gbogbo tó bá máa ṣe, wọn tá lè ṣe lẹ́yìn bàbá tó bí ọmọ, wọn dẹ̀ lè ṣe lẹ́yìn ìyá tó bí ọmọ. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé bàbá tó bímọ gàtí àtó bímọ wọn àdúró bí òbí nígbà tí ọmọ wà láyé, ní Yorùbá ṣe máa ń sọ pé tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Lójú ayé Mohbad gan, ògiri bàbá àtìyẹ́ ẹ̀ ti lanu, ló ṣe jẹ́ pé ńgbà tó kú, àwọn aláǹgbá tó pọ̀ wọbẹ̀. Àwọn ìbáwọn aláǹgbá yẹn náà rè.
Àwọn rèé o, kódà àwọn ọbẹ̀ ó dẹ̀ sọ pé wọ́n ṣì kù.
Aláàjì kò tí da kò tí release fídíò tàwọn sì kú. Bọ́n tó ṣe ní láàánú ni wípé Ìyábọ̀ Òjó ń jókòó tọmọ ọlọ́mọ níbi tọmọ ọlọ́mọ ń kú, òun bá tàwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ìwọ́dẹ̀ ń jókòó ṣe tọmọ tiẹ̀ dáadáa, ó dẹ̀ ń pe àwọn èròjà láti wá bá tọmọ tiẹ̀, láti wá bá ọ̀yà ayọ̀ ọmọ tiẹ̀ dáadáa, ṣùgbọ́n wọ́n ń jókòó sórí platform kó fi ń ba tọmọ ọlọ́mọ jẹ́. Èmi ò ní ṣépè fún Ìyábọ̀ Òjó torí obìnrin ní abiyamọ ni, ṣùgbọ́n n tó bá ṣe náà ni ó gbà. Gbogbo tó bá gbìn náà ló máa ká. Bó ṣe pa òbí, bó ṣe pa ìyá kan lẹ́kún ni wọ́n á ṣe pa òun náà lẹ́kún o. Kí Ìyábọ̀ Òjó mọ́rọ̀ bẹ́ẹ̀ pé gbogbo tó ń bá ṣe àṣegbé ni. Aláàjì, bó ṣe pa ìyá kan lẹ́kún, tó pa àwọn ìdílé kan lẹ́kún, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe pa ìdílé tiẹ̀ náà lẹ́kún, àyàfi tí ó bá mọ̀ nípa ikú Mohbad. Alhaji VDM sọ̀rọ̀ kan nu fídíò yẹn, ó fi wáyé pé Dre mọ̀ nípa ikú Mohbad pẹ̀lú gbogbo chat tó ń kà.
Ó ló mọ̀ ń pa ẹ̀.
Ẹ tó bá gbọ́ tán délẹ̀.
Tó dẹ̀ fi sọ openly.
Ó sọ tó fi sọ openly, ó ti rí evidence chat. Báwo yẹn á máa béèrè pé báwo ni VDM gan ṣe rí chat, Alhaji?
Ìkan nínú wọn ló máa send ẹ̀ tó ló sọ kínní kan, ó ní gbogbo àwọn tó wà ń bẹ̀ kọ́ ni wọ́n jáláburú, ó láwọn kan wà tó jẹ́ pé genuinely justice ni wọ́n dúró fún.
Alhaji, ọ̀nà méjì mo rò sí o. Tí VDM òun náà lè láwọn èèyàn tiẹ̀ tó wá sọ wípé àwọn tí wọ́n plan fún un tán ṣe é kó sọ pé àwọn tí wọ́n plan fún un náà ni tó fi mú un, tó fi arrest òun. Ǹjẹ́ àwọn bí àwọn tó jẹ́ èèyàn tiẹ̀ náà, ara àwọn tó ń hack account náà, tó lọ hack account gbogbo wọn kọ́, tó lọ hack account, wọ́n lè hack account, tàbí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wípé ẹnìkan lè wà genuinely.
Kéwo mọ́ dárúkọ mi gbà.
Gbà.
Ọlọ́run kúkú ṣe apọ̀ ńbẹ̀.
Apọ̀ ńbẹ̀.
Wọn lè rò sí mi.
Bẹ́ẹ̀ ni, nítorí pé strong evidence ni ó gbé jáde tó dẹ̀ jẹ́ ká rí gbogbo chat gbogbo wọn.
Platform.
Alhaji, àánú Jìgan, ẹ̀rù Jìgan bà mí.
Ó ní Jìgan bàbá ọjà náà wà ń bẹ̀.
Ẹ máa ṣe láti múnú àwọn èèyàn dùn, ẹ sì wá ń bi platform tó ti ń ba tèèyàn jẹ́.
Mohbad dẹ̀ fún lówó ẹsẹ̀ tó fi kọrin bú tábàkì bóyá tó wó ọjọ́ sí ni.
Ẹ dẹ̀ mọ ẹ Alhaji, Jìgan bà mí lẹ́rù torí VDM sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ pé Jìgan sọ wípé ta ìgbà tó sọ pé ta ló ń gbo VDM lẹ́yìn ìgbà ta ló ń gbé lẹ́yìn, Jìgan sọ pé àwọn ìjọba Nàìjíríà. Ìyẹn ni pé àwọn kan tiẹ̀, ẹ̀yin tẹ̀lé ń ṣeré òṣèré, ẹ tiẹ̀ wá láwọn tó ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ibi tí mò ń mọ̀rọ̀ mi lọ ní Alhaji. Irú eléyìí gan lásán, Alhaji, ó yẹ káwọn Nàìjíríà, àwọn Moving Act Nàìjíríà, ó yẹ kọ́kọ́ suspend jì kankan dẹ̀ ban ẹ̀ tá a bá rí nírú nǹkan báyìí pẹ̀lú nǹkan tí Very Dark Man, Alhaji, Nǹkan tí Very Dark Man kàǹkà Jìgá ó dùn débi pé tẹ bá wo the end video, ó tún sọ pé ètò ń ṣẹ̀ṣẹ̀ bí ètò ẹsẹ̀ ń dùn yẹn náà, ọ̀rọ̀ yẹn dùn.
Ẹ rí pé ó ń dùn ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe ń sọ.
Tó fi lè
Ẹ rí pé ẹ̀yin gan wà disappointed pé Jìgan bàbá ọjà náà Ó wà lára àwọn tí wọ́n jọ pẹ̀lú àwọn Ìyábọ̀ Òjó lórí platform.
disappointed, Alhaji. Ìwọ táwọn èèyàn rí táwọn tata tó rọ́ bẹ́ẹ̀ kó tiẹ̀ múnú àwọn èèyàn dùn, àṣewọ̀gẹ́ wà láwọn tó ń ba Nàìjíríà jẹ́. Wípé yẹn ń ba Nàìjíríà jẹ́, Jìgán náà wà láwọn tó ń ba Nàìjíríà jẹ́.
Ó láwọn Nàìjíríà government ni.
Yes, ó láwọn Nàìjíríà government.
So báwa ṣe ń pariwo ìjọba, làwọn náà ń pariwo pé ìjọba ni ò jẹ́ kí ló ń ti federal pan lẹ́yìn.
Ó mí ìpè Aláàjì, báwọn kan ṣe ń dìde lójoojúmọ́ tí wọ́n sùn, tí wọ́n sunkún pé àwọn fẹ́ justice fún Mohbad, àwọn kan lè jókòó débi pé wọn ò ní rí justice. Very Dark Man tó wá ń wá justice, ẹ wá wá ẹ̀sùn sí lẹ́sẹ̀ káwọn ọlọ́pàá fi gbé kán tì mọ́lé. Inú yín dẹ̀ ń dùn, irú yín dẹ̀ lè máa jókòó pé Nàìjíríà ò dáa, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò dáa.
Ó náà ti believe pé tán bá ti mú un, tán bá lórúkọ jẹ́, òun ò ní ráyè tàbí lójútu àti mọ́.
Ìgbé òkè máa dá Nígbà tá a bá ń gbọ́ orúkọ àwọn Ìyábọ̀ Òjó, ẹ̀dẹ̀ máa jáde, máa jókòó pé celebrity ni yín, àwọn olóṣèlú náà tún máa wá sí òde yín, ìgbéyàwó ọmọ yín. Alhaji, ṣe ráwọn leader ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà? Báwo Nàìjíríà ṣe fẹ́ dá tòótọ́? Ọ̀gá àwọn tó ń bàjẹ́ àwọn ni bàbá dẹ̀ ṣe náwó lọ́la, gbogbo àwọn gómìnà wà lè mọ̀ rí bẹ́ẹ̀ tó máa kágbádá sọ́rùn.
Ìyábọ̀ Òjó ọ̀hún náà sọ pé náà lọ́mọ rẹ ti bímọ yìí o.
Àwọn kíkú ewu ọmọ ṣé bọ́ mo ṣe, ṣùgbọ́n gbogbo tí Ìyábọ̀ Òjó bá ṣe náà ni ó gbà, àyàfi tí ó bá mọ̀ nípa ikú Mohbad, torí ẹni tó mọ̀ nípa ẹ̀gán tí ò tún sọ gan, òun náà gbà ń bẹ́ẹ̀. Kì í ṣe ẹni tó pa nìkan ló máa gbà ń bẹ́ẹ̀ wà lájì, ẹni tó mọ̀ nípa ẹ̀gán tí ò sọ ló gbà ń bẹ́ẹ̀.
Ìyẹn fẹ́ dàbí ẹni tó gba nǹkan tí ò lè lọ jí, Ẹni tó bá gbà tó gbé wọlé sọ́dọ̀ ẹ̀.
jí. Torí tí ó bá fi mú Very Dark Man jáde pé Dre man ikú tó pa Mohbad.
Ìyàlẹ́nu ńlá ló jẹ́ o.
Àwọn orúkọ tó tiẹ̀ kà kalẹ̀ gan dẹ́rù bà mí àlàjì.
A dẹ̀ mọ̀ pé nínú series 2 tó tún máa release, ó tún máa lágbára jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. Ẹ ó tag Jìgan, alájà ìkúbújà mẹ́nu bà Jìgan.
Jìgá àti manager ẹ̀ Àti Dre Davido.
Dre. Ó tag Jìgan pé evil person ní Jìgan.
Ó dẹ̀ sọ the same thing sí PRO Davido.
PRO Davido pé demonic person.
Ah.
Kí ló dé tó lo ọ̀rọ̀ ńlá ńlá báyẹn sí àwọn méjèèjì yẹn, Aláàjì?
Ó ní Dre yẹn mọ̀ nípa ikú tó pa Mohbad.
Lọ́ọ̀yà Barrister Aramide wà ń bẹ̀.
Ẹ lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó.
Mo lẹ́kọ̀ọ́ tẹ́ sọ pé ǹjẹ́ bóyá lọ́ọ̀yà tó wà bẹ́ẹ̀ ìjọ tó kú nìyẹn ni àbí báwo?
Ó possibility wà.
Lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó náà wà lórí platform. Ẹ jọ, kí náà ń ṣe lórí platform o? Kí náà ń pò pọ̀? Torí tó wá jẹ́ pé Aláàjì, ibi tí màá ti mú ọ̀rọ̀ mi jáde, tó wá jẹ́ pé lóòótọ́
Nǹkan lọ́nu ayé, ẹ rí i pé Tonto Dikeh òun ti kú òtí pẹ́ lórí ọ̀rọ̀ yẹn.
ó ti kú òtí pẹ́ Aláàjì, tó wá jẹ́ pé lóòótọ́ àti lódodo náà wà after justice ọba pé kárí justice gbà, wọn ní wá ẹ̀sùn sí Very Dark Man lẹ́sẹ̀.
Àláìláì, ẹ bí wọ́n ti rí i pé ó dà pé tọmọkùnrin yìí tiẹ̀ fẹ́ pọ̀ jù.
Wọn ní wá ẹ̀sùn sí lẹ́sẹ̀.
Ẹ mọ̀ wọ́n rí mi ní fọ́tò kìíní ẹ̀ lọ́wọ́.
Wọ́n sọ wípé Davido ń follow Very Dark Man on IG. Ó mí pé Davido wà lẹ́yìn kankan, kò mọ kankan pa platform yá Aláàjì.
Ló jẹ́ ká sọ pé ṣé bí ọ̀gá tiẹ̀ ṣé bó tiẹ̀ ń follow.
Níbi tọ́rọ̀ ìlú Aláàjì, Davido gan máa sack Dre tó jẹ́ PRO ẹ̀ yìí, torí ó lè ba orúkọ Davido jẹ́. Tí Davido bá ṣọ́ra, kó tètè sack Dre tó jẹ́ PRO ẹ̀ yìí, torí ó máa bà lórúkọ jẹ́.
Láti fọ́ra ẹ̀ mọ́.
Láti fọ́ra ẹ̀ mọ́, nítorí pé ká ní Davido wà ń bẹ̀, VDM ò ní bẹ̀rù láti sọ jáde. Wọ́n wá sọ wípé why tí wọ́n sọ pé Davido follow Very Dark Man lórí Insta, lórí IG. Ìyábọ̀ Òjó wá sọ wípé ẹ máa ẹ wọ̀rọ̀ yẹn o, àwọn Davido náà ni wọ́n ń fún lágbára, àwọn náà ń back ẹ̀ up.
Ó ní ṣe bóun náà tẹ̀lé lórí Instagram.
Ìyẹn ni pé bí Very Dark Man ṣe ń gbé justice, àwọn ń fà wálẹ̀, so àwọn Davido ni wọ́n ń gbé lẹ́yìn. Wọ́n á béèrè pé ta ló ń gbé lẹ́yìn gan? Jìgá wọn á sọ wípé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
Ó ní na Nigeria government.
Na Nigerian government. Lẹ́nu Jìgan, ẹ̀ dẹ̀ máa jáde pé ẹ̀ á ti mú bí ẹ fi ń kọ́ àwọn èèyàn lọ́gbọ́n, ẹ̀yin dẹ̀ ń ba tọmọ ẹnìkan jẹ́ lẹ́yìn. Wọ́n ní ṣọ́ ló tó wẹ́ níbi epo, ó yẹ kán bá àwọn Nàìjíríà movie gan, Nàìjíríà gan, Alhaji. Yes now.
Ẹ wo Jìgan tí wọn àti Mohbad jọ ṣàwàdà tó dẹ̀ fún lówó pé àpò fẹ́ Wọ́n fẹsẹ̀ ní kọ́rí.
Ó dẹ̀ fún Jìgan tẹ́sẹ̀ ò pé méjì. Ẹ wo nǹkan tó ń ṣe, tẹ́sẹ̀ bá pé méjì nǹkan, ẹ wo nǹkan tẹ́lẹ̀sẹ̀ kan ń ṣe, Alhaji.
Ẹ mú mi rántí Ajímọ̀bí, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn ló pa mí lẹ́rìn.
Alhaji, Kó tó di pé wọ́n form platform yìí, ó ní nǹkan kan tó ti jọ ń pòpọ̀ tẹ́lẹ̀.
Ó lágbára o.
Lórí ọmọ tó ṣe bẹ̀rẹ̀ ilé ayé ẹ̀. Bẹ́ẹ̀ dàgbà sọ̀rọ̀ kan gbà tó bẹ̀rẹ̀ ìtàbí Aláàjì, ó sọ wípé ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ bully. Ọ̀rọ̀ yẹn, inú mi dùn sọ̀rọ̀ yẹn.
Ẹ jẹ́ á sọ kí ló pa.
A máa fi bully, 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 àfi ń distract ara wa láti joy.
Àwa máa wà lórí bully, bully, so wrong side ládẹ̀ ń gbé ládẹ̀ wáyé.
Wrong side la wà láti jọ ẹ pé lórí ọ̀rọ̀ bully. Ìgbà tá a tún wà kó lórí bully, a tún wà lọ sórí DNA, àwa ń wà lórí wrong side. Wọ́n dúpẹ́ lọ fídíò tó pùtù wá sí ojú ọ̀nà pé ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ bully, bully or no bully, wọ́n fi ń distract wa ni, which is true. Ìjọ tí Mohbad kú, ṣé Naira Marley wà Nàìjíríà? Ìjọ tí Mohbad kú, ṣé Sam Larry wà Nàìjíríà? Kì í ṣe bá ń support Sam Larry àbí Naira Marley.
Wọ́n ní wọ́n ti plan rẹ̀ sílẹ̀ ká tó lọ ni.
Ìjọ tí wọ́n kú, wọ́n plan ẹ̀, wọ́n plan ẹ̀ o. Ìjọ tí wọ́n kú, ṣé wà Nàìjíríà? Àwọn tán wà nù lẹ́yìnjọ́ tó kú yẹn, ẹ jẹ́ ká tiẹ̀ ráwọn kó kán sọ tẹnu ká wá mọ̀ pé Naira Marley àti Sam Larry o, àwọn ni wọ́n ráwọn yẹn nulẹ̀ pé ẹ pa ká tó dé o. Ẹjọ́ wa padà sórí Naira Marley àti Sam Larry. Ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀, ká gbàgbé ọ̀rọ̀ bully, ipa tiẹ̀ bully ẹ̀ yẹn, ẹ̀jẹ̀ á gbàgbé sapá kan.
Akímísí Sálákà láti Èkó, ẹ káàbọ̀.
Bàbá náà jáde ńgbà yẹn, bàbá ọba náà jáde ńgbà yẹn pé ẹ ọmọ competition lẹ̀ lórí ọ̀rọ̀ bully, àwọn ọlọ́pàá òṣè kankan sí i. Bàbá, ẹ gbàgbé ọ̀rọ̀ bully, ẹ̀jẹ̀ adórí ta ló pa ọmọ yín? Ta ló pa Mohbad?
Bí wọ́n ti gbàgbé ọ̀rọ̀ bully kan ṣe ìyẹn ni pé àbọ̀wọ̀ abá ni.
àbọ̀ Àbálọ̀rọ̀ mú ká wọ́n ti gbé ẹjẹ́ àgbésẹ́gbẹ́ kan.
Very Dark Man náà sọ̀rọ̀ kan, ó ní ká pé nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé wọ́n attack Mohbad níbì kan, wọ́n wá lù pa.
Ó wá kú síbẹ̀.
Definitely orí bully la máa trace ẹ̀, But ìjà inú ilé náà pé.
bẹ́ẹ̀ ni. Ó lọ sí show ààrẹ, ó dẹ̀ wá òkè tárí ò bá yá Aláàjì, kò ní lọ sí show yẹn o, kò ní lọ perform lórí stage o. Ó lọ sí show dé ìjà inú lédè ẹ̀ ni. Dírẹ́bà dẹ̀ fi yé wa pé èyí tó ṣẹlẹ̀ ní òru alẹ́ Sunday máàárọ̀ Monday.
Ó dẹ̀ sọ nǹkan tí wọ́n jọ fàdílé.
Ó dẹ̀ sọ tó jọ fàdílé.
Ó ló faṣọ fún Mohbad lọ́rùn pa.
Lọ́rùn. Ó ló yẹ
Nígbà Wùmí dẹ̀ fẹ́ sọ̀rọ̀, ó lóun àti Mohbad àwọn fọkànra àwọn báyìí.
Bẹ́ẹ̀ ni, ó láwọn fọ́kànra àwọn.
Ó ní bó lòun ó ṣe máa bàjá sí ju àwọn òṣìṣẹ́ rẹ̀.
Dírẹ́bà dẹ̀ ló tún àwọn tún advice ẹ̀ kó tó wọnú ilé.
Ilé lòun wọ̀ yìí o, kì í ṣe tó àwọlé tó lọ kọ̀ǹtì ní gbogbo wàhálà tó bá fà. Ó ní tó bá gbéyàwó tòun ni.
Tó fi lè mú dírẹ́bà sọ pé tó bá jẹ́ pé ìyàwó tó ní, wọ́n dẹ̀ interview Wùmí lórí TVC, wọ́n interview ẹ̀ lórí ọ̀rá, ó dẹ̀ ń sunkún pé òun ò fọwọ́ kan Mohbad rí. Ṣé wọ́n ní kí dírẹ́bà tún parọ́ ni?
Àwọn obìnrin míì ṣá.
Kẹ́ẹ̀dẹ̀ ẹ wo àdúrà tó yẹ ká máa gbé ṣépè náà Aláàjì, ibi tó ti mú ọ lọ ṣe interview, o tiẹ̀ sọ̀rọ̀ Wùmí débi pé nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀ nínú mọ́tò. Míwàá o dẹ̀ mọ tó ṣẹlẹ̀ nínú mọ́tò ńgbà tó ń lọ tí wọ́n padà dé, bọ̀ ìwọ mọ̀mọ́ insist pé inú mọ́tò kejì ni wọ́n wà o. Ṣùgbọ́n o lè sọ wípé Aláàjì, ẹ wọ̀rọ̀ yẹn o lè sọ wípé wọ́n ní Prime Boy náà ó gbà ẹ̀gbẹ́ ẹ̀.
Ọwọ́ lọ bá
ó wá lọ bá, ó dẹ̀ wá ní mọ́tò kejì o.
Ó kí fún un.
Ṣùgbọ́n ó gbọ́ yẹn, ó gbọ́ yẹn pé Prime Boy gbẹ́ ẹ̀gbẹ́ ẹ̀, ṣùgbọ́n ní mọ́tò kejì tó wà, ó gbọ́ information wípé Wùmí ń lock aṣọ mọ́ ẹ̀gbẹ́ ẹ̀ lọ́rùn. Ìwọ wá lè jáde láti máa sọ wípé bẹ́ẹ̀ dàgbà fẹ́ fi ẹ́ make orúkọ ni. Orúkọ wo ni wọ́n ní? Like father like son.
Ó ga o.
Bàbá náà sọ wípé àwọn popular Yomi Fabiyi lọ. Ìwọ bá náà sọ pé bẹ́ẹ̀ dàgbà fẹ́ fi ẹ́ make orúkọ. Who are you? Ta ló mẹ́rí? Ọmọ náà dẹ̀rẹ̀ dẹ́kẹ́tẹ́gbọ̀n mú jáde pé kó tún ayé ẹ̀ ṣe. Kéènà ní ibẹ̀ làwọn méjèèjì.
Tó bá dé wàá mọ̀ ní kó má mú sọ́dọ̀.
Kéènì pa Ébẹ̀lì ni, torí kárí tó bá pẹ́ ikú Mohbad kò tọ́wọ́ àdúrà wà. Aláàjì, àdúrà nínú ìwà rẹ̀ gan, òun ló pa ẹ̀gbẹ́ ẹ̀, torí ó wà nílé ńgbà tẹ́gbẹ́ ẹ̀ kú. Kí ló pa ẹ̀gbẹ́ ẹ̀ náà béèrè?
Ṣó tiẹ̀ wáyé kó máa claim immortalization?
Ìwà ń claim monetization.
Èèyàn kú, ó sọ kó tó pa.
Ó sọ kó tó pa o.
Ó dẹ̀ ń claim orúkọ company, ó dẹ̀ fẹ́ fi dé èèyàn.
Aláàjì àgbà tó ti wá ń claim ẹ̀, níbo ló ti wá gbàjẹ́ èèyàn?
Òun náà ni.
Níbo ló ti gbàjẹ́ èèyàn?
Ṣẹlẹ̀dẹ̀ tó wà ní nǹkan ṣó máa sùn?
Kó mọ̀ ní plan láti lọ pé òun lọ fún ṣòkan lórí orúkọ ẹgbẹ́ òun o. Èyí tí ó bá wálé òní dá o.
Àwọn èèyàn sì ń kanra
Torí Nigerians are not smiling.
Àwọn èèyàn sì ń kanra
Bí ọ̀rọ̀ tí driver sọ ó ní kò sí, ó lóun sọ David Mohbad pé nígbà tó fẹ́ lọ jà pé má lọ jà o, kò sí joy lójú àwọn èèyàn o.
Kọ́ mọ̀ jẹ́ pé wọ́n ni wọ́n kanra tí ìṣẹ̀lẹ̀ ń lù mọ́.
Padà sọ fábùrẹ̀ pé kó má jẹ́ pé wọ́n ó jáde o, òun ti di monetization, kò sì jọ́ ìlójú àwọn èèyàn kó ẹ̀kọ́ náà kàrà mọ́. Aláàjì, gbogbo orúkọ tí Very Dark Man ká síta yìí, ó tó dẹ́rù bàyẹ̀ Nàìjíríà wípé bí Nàìjíríà gọọmẹ̀ ṣe ń fà sókè, ara wọn tó ń fà wálẹ̀ náà ni. Irú wọn dẹ̀ pọ̀, Aláàjì, irú wọn pọ̀.
Irú wọn pọ̀.
Kì í ṣe àwọn tí Very Dark Man dárúkọ nìkan, irú wọn pọ̀ bẹ́ẹ̀ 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 lọ, tẹ́tún ṣe tó burú jù báyìí lọ. Ìtìjú ló jẹ́ fáwọn Nollywood Nàìjíríà tí wọ́n ń ṣe movie tí kan lára yín táwa bá kan lára yín nírú ìwà játijàti báyìí, irú ìwà ìdọ̀tí báyìí.
Ìgbà tí Very Dark Man gan sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé ìbínú ló fi ń dárúkọ Jìgàn tẹ́sẹ̀ ń dùn.
Ìbínú fi ń dárúkọ Jìgàn, Aláàjì, pẹ̀lú nítorí kàlàsán pa Jìgàn pé ta ló ń gbé lẹ́yìn, àwọn ìjọba ló ń gbé lẹ́yìn.
Ẹ lóòótọ́.
Ó mì pé ẹni plan pé ká má rí justice fún Mohbad.
Wọ́n dẹ̀ ti form platform yẹn ti pẹ́.
Tipẹ́, Bẹ́ẹ̀ ni.
Immediately tẹ́lẹ̀ Mohbad kú. Wọ́n náà wá sọ níbì kan pé abájọ, wọ́n náà wá sọ àmì nìkan tí ó ló dáhùn pé ẹ má worry, ẹ Gistlover la máa ní kó parí iṣẹ́ yẹn.
Dre ni.
Ṣé Dre náà ni?
Dre ni ipe Gistlover ló máa parí iṣẹ́ yẹn.
Ṣẹ̀dẹ̀ pé gbogbo àyìn ni wọ́n rí lóòótọ́ pé wọ́n láwọn sáà pé, ah, wáyé tó jẹ́ pé Gistlover nìkan ló ń post Kínní yẹn.
ló post.
Kí ló kọ obìnrin yìí?
Ẹ Alhaji, tẹ́ bá gbàgbé níbẹ̀ náà ti sọ pé ẹ wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ló ń bá kí Kẹ́mi.
Rẹnu Ọmọkiri àti Very Dark Man.
Kẹ́mi lọ́yọ̀ Àti Rẹ́nu Ọmọkiri, pé ìjọba ló ń bá káwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ibi táwọn kan ti ń dúró fún justice.
Ìjọba ọ̀ráyè kan ní kéèyàn ló máa gbé ìbúrò lórí social media.
Justice lẹ́kẹ́dẹ̀ ń dúró, ẹ fẹ́ fà wálẹ̀, ẹ dẹ̀ máa máa jáde, ẹ máa ṣe bí ẹ pé nífẹ̀ẹ́ àwọn èèyàn míwàá yín tẹ́ ń ṣe lábẹ́lẹ̀, ẹ̀yin náà dẹ̀ láwọn ọmọ tiyín. Aláàjì, pẹ̀lú nǹkan tí mo gbọ́ lónìí, tí mo rí lónìí, èmi ò tún fojú rẹ̀ wo Jìgàn mọ́, Aláàjì o. Mi ò fojú rẹ̀ wo Jìgàn mọ́.
Wẹ́ a máa retí ìgbà tí series 2 bá jáde káwọn nǹkan tó máa wà nù ẹ̀.
Mi ò fojú rẹ̀ wo Jìgàn mọ́. Mo dẹ̀ ru àwọn youth Nàìjíríà kẹjá kí Jìgàn mọ́ ẹ pé ẹ tó kú ọ̀dọ́ ni ìwọ lè abájọ. Aláàjì, tá a bá padà tó dé àwọn ètò tá a ti ṣe sẹ́yìn, ó láwọn ètò kan tá a ti gbé jáde tẹ́ ẹ mọ́ ń béèrè pé kí ló dé táwọn òṣèré, àwọn actors and actresses Nàìjíríà tí wọ́n dá sórí ọ̀rọ̀ justice for Mohbad, kí ló dé táwọn olórin ò dá sórí ọ̀rọ̀ justice for Mohbad? Àwa tá a sọ pé Bella Shmurda súnmọ́ Mohbad, kò dá sọ̀rọ̀ justice, báwo ló ṣe fẹ́ dá sí i nígbà tó ní representative lórí platform?
Tó ẹ̀yin aráalé, lórí ọ̀rọ̀ àṣírí tí Very Dark Man gbé jáde níbi tó ti tú àṣírí gbogbo àwọn tó form platform lẹ́yìn ìgbà tí Mohbad kú tán, ó dárúkọ Ìyábọ̀ Òjó, ó dárúkọ pé Bella Shmurda lẹ́yìn tó ṣojú fún, ó dárúkọ pé PRO Davido wà ń bẹ̀, ó dárúkọ Jìgan bàbá ọjà tó ń ṣe tíátà.
Barrister Aramide.
Barrister Aramide pẹ̀lú lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó tí wọ́n pè ní Fúnmi.
Tonto Dikeh.
Tonto Dikeh ah.
Sam Clef, K Solo, mo ṣe dárúkọ ga Alhaji tó ń mirí.
Ó yà mí lẹ́nu pé So àwọn èèyàn kan ló form Gbogbo ọ̀tá dárúkọ ẹ̀ sìn wọn ò tún sí sínú àwọn tó yẹ kọ́ ọlọ́pàá tó pè o pé kí ló fa platform, kí lẹ́ ń ṣe ń bẹ̀?
K Solo. Aloma. Aloma, lọ́yà Ìyábọ̀ Òjó. Ah, Alhaji, ní tó máa ń dùn mí náà nípa àwọn táàdé ń sọ ẹ́ náà, wọ́n á dẹ̀ jókòó pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò dáa.
Àwọn àdè máa mọ̀ pé àwọn ń tàn wá ní. Tó ó ti dà, ẹ já fi ìpolówó léṣẹ́ sí i. Lẹ́yìn ìgbà náà, gbogbo èèyàn ara lé àti ṣí ojú òpó lẹ́ báyìí o, ẹ máa bá wa ká lọ.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, a ti ṣí ojú òpó sílẹ̀ láti dá sí ètò tí a mú wá lọ́jọ́ tòní nípa ohun tí Very Dark Man tó tún gbé jáde. Òun náà ni a ní kí a dá sí lọ́jọ́ tòní.
Ìbùkún ni fún mi.
Nínú àwọn orúkọ tí Very Dark Man kà jáde, tí a bá wò lẹ́yọ kọ̀ọ̀kan ní méjì ní méjì, ó máa tó nǹkan tí ó máa bàyàn lẹ́rù, látàrí pé àwọn orúkọ táwa ń rò bóyá pé àwọn tí wọ́n ń tùlù ṣe la rí nínú platform, pàápàá jùlọ àwọn tó ń sọ wípé ta ló ń gbé Very Dark Man gan-an lẹ́yìn.
Ètò.
Ẹ káàbọ̀ máa ń.
Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀.
Èmi nìyẹn o, Aláàjì mi ọ̀wọ́n Jídé Bàjẹ́, ayé ayé bọ̀bọ̀ àti ọmọlóòkú, mo kí gbogbo yín o.
Akínyìnmá.
Mo dẹ̀ kí gbogbo àwa bíi KH Radio.
Yes ma.
Lágbára orí wa ò ní gbàbọdè o.
Àmín o.
Bọ́dún ṣe ń lọ, bó ṣe rọra ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ̀ nísìnyí, a tún ti gàkà sókè.
Bẹ́ẹ̀ ni.
Àti nígbà tó ti gàkà sókè ké báyìí parí, eléyìí tó kù kó parí àkàsọ̀ yẹn ò ní yẹ̀ mọ́ wa lẹ́sẹ̀ o. Lágbára
Àmín Ọlọ́run, àmín, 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 ìyá mi.
Oore ayọ̀ àti àlàáfíà tó bá ti wà nínú ọjọ́ kan, ọ̀sẹ̀ kan, oṣù kan, tọ́dún kò máa jẹ́ tiwa o.
Àmín, ìyá mi o.
Ìbànújẹ́ bá wà nínú ọjọ́ kan, ọ̀sẹ̀ kan, oṣù kan, lè tọ́dún kù kò ní wọlé tọ̀ wá wá.
Àmín Ọlọ́run.
Àti kò jí ẹ̀ kò ní wọlé tọ̀ wá wá.
Àmín. Àmín.
Ẹ pé ṣe rí ibi tí mo ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ọ̀dọ̀ Davido ni mo ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi.
Ọ̀yá.
Ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbà lèmi fúnra mi ń tẹnu mọ́ ọ̀rọ̀ Davido yìí? Gbogbo ìgbà mi ì lè sọ̀rọ̀ kó tó tóṣù kan, màá fẹnu bà ọ̀rọ̀ Davido. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Davido ò mọ̀ nínú ọ̀rọ̀ yìí, kí ló dé tó ń fúnra ò tí ò káràmásìkí wọ́n ṣe máa rí justice fún ọmọ ẹ̀? Tí orí 2 million ẹ̀ tó gbé sílẹ̀ yẹn, orí ẹ̀ yẹn ló wá yẹ kó dúró. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Kí ni kí lorúkọ tẹ̀ ń pín tẹ̀ ní ti Davido? Kí ló wá débi mítì wọn? Kí ló wá débi mítì wọn?
Davido sí mbẹ́ o, PRO Davido ni o, Dre.
Kí ni PRO ẹ̀ wá débẹ̀? Kí ló wá débẹ̀? Ó mì pé Davido fúnra ò fẹ́ yọjú síbẹ̀ yẹn kán má bàá mọ̀ ló fi rán PRO ẹ̀. Ẹ jẹ́ kájọ kó kájọ ro ọ̀rọ̀ ìwò, kájọ gbé sọ́tún, kájọ gbé sósì náà, kájọ yiri ẹ̀wò. Ókè, látìgbà tọmọ yìí ti kú, ibo ni Davido tiẹ̀ jáde síta tó ti fẹnu bà ọ̀rọ̀ Mohbad? Àforin ẹ̀ tó tún play lórí stage yìí àti làbùlàbù ẹ̀ tó ń ṣe káàkiri lọ́dọ̀, bó ṣe ń lọ, bó ṣe ń fò lọ sàbújá, ló ń fò fẹ̀rẹ̀ lọ sí gbogbo ibi ẹ́ tó ń rẹ́rìn músẹ́. Ọjọ́ wo ló dúró àdékù fẹnu kan ọ̀rọ̀ ọmọ Mohbad? Ṣé ẹ kàn rí nǹkan tó wà ń bẹ̀? Gbogbo wọn tán náà kóra wọn jọ yìí, ọ̀tá fasókè yìí dó borí lọ̀rọ̀ wọn. Tọ́ba ayé ò bá rí wọn, tọ̀run wò wọ́n. Tọ́ba ayé ò bá dẹ̀ lè mú wọn, tọ̀run máa mú gbogbo wọn ni. Àbá kán pé 200 kán gang up pọ̀ lórí ọ̀rọ̀ Mohbad, gbogbo wọn ló máa ṣẹ̀sìn àgbáyé, wọ́n máa ṣẹ̀sìn awọ́rò ni.
Àmín, àmín.
Àṣírí gbogbo wọn dẹ̀ máa mọ tú. Ṣebí òun ló ti ń tù yìí, ṣebí eléyìí báyìí, wọ́n do odó, wọ́n fi odó de mọ́lẹ̀. Ṣé Ọlọ́run pàpà ṣé odò ń kúrò báyìí? Gbogbo nǹkan tó ń ṣe ní kọ̀kọ̀ nísìnyí, ṣé Ọlọ́run tú àṣírí wọn sí gbangba? Àwọn tó ń pariwo pé ìjọba ló ti VDM lẹ́yìn, ìjọba wo ló ń tì í lẹ́yìn? Ṣé rí, ó máa ń dá kéèyàn já kíkanjú. Ibi tó já kíkanjú tiẹ̀ sí yẹn, Sunday Igboho ó níbi tó já kíkanjú tiẹ̀ sí. Ọmọyẹlé Sowore ó níbi tó lá kíkanjú tiẹ̀ sí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Òun ní kíkanjú pé òun lè ta kúlàyà, òun lè ta Nàìjíríà gọọmenti, wọ́n lè jọ tara wọn láyè. Wọ́n dẹ̀ níbi tó bá lè là ń bọ́
là ń bọ́ ọmọkùnrin, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn, wọ́n jọ máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ ni. Ẹlòmíì, Ọlọ́run máa pásáyé, kò á máa tọrọ ikú, kò ní rí fúnra ẹ̀. Níwájú Ọlọ́run àti èèyàn, mi ní gbọ́mọ Ìyábọ̀ Òjó, mi ní bá wọn gbọ́mọ ìṣèpè, torí èmi bí ọmọ tèmi.
Àgbọ̀ àti ẹ̀gbọ́n ọmọ ìṣẹ́gbẹ́, ṣùgbọ́n ní tí Ìyábọ̀ Òjó ṣe náà ni ó gbà.
Nǹkan tí mò ń sọ ni pé mi ní gbọ́mọ ìṣèpè pé kọ́mọ ẹ̀ kó jèrè wọ ìyá ẹ̀bẹ̀ tó ń fúnra ẹ̀ yẹn, ó máa fojú ẹ̀rí ìyá ara ẹni.
Ó dáa.
Gbogbo bó ṣe ń ba ayé ọmọ lọ́mọ jẹ́, tó ń ba ayé ọmọ lọ́mọ jẹ́, ó rán bàbá Ìjẹ̀ṣà báyìí, ó rán lẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni pípẹ́ nìyẹn kú bí káyè ni. Ẹnu ọjọ́ 3 lóbìnrin kan bọ́ síta tó pariwo tó ní Ìyábọ̀ Òjó ló rán lẹ́wọ̀n. Ìṣe tó ṣe ń ba ayé aláyé jẹ́ káàkiri, kó máa wo tó ó ń gbo ewúro, ó ń gbo sáyé aláyé, kó máa wo ìkorò tó máa wọnú ayé tiẹ̀ fúnra ẹ̀. Á tọrọ ikú, kò ní rí kú ni. Ṣé òun ni ìyá àṣàlẹ̀ gbogbo wọn báyìí tó kó gbogbo wọn jọ?
Àwọn ní group admin.
Ẹ tó jọ ń sọ̀rọ̀ burúkú, kó máa wo nǹkan tó máa gbẹ̀yìn ayé ẹ̀. Èèyàn ti lè máa ṣe lénìí, kó máa ṣe láàárọ̀ ayé ẹ̀ kó máa mú jẹ, kó máa ṣe lọ́sàn-án ayé ẹ̀ kó máa mú jẹ, kó máa ṣe nírọ̀lẹ́ ayé ẹ̀ kó máa mú jẹ, kọ́lọ́n wá dúró dọjọ́ alẹ́ dèbí ṣe tó ṣe dúró dọjọ́ alẹ́ Babangida nìsín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ wo bàbá Ọbásanjọ́ tó bá rìn báyìí, ṣé wọn náà fẹ̀gbẹ́ gbé, wọ́n fẹ̀gbẹ́ mu, ó máa ní máa lẹ́ni tó máa dúró tì í, tó máa gáìdì. Ṣé ayé nìwọ̀nyí? Gbogbo wọn ló ti ṣe ibi sẹ́yìn, ibi dẹ̀ ìkápò nìka ni, ìka dẹ̀ máa ká gbogbo wọn lọ́jọ́ alẹ́ wọn ni. Lọ́jọ́ alẹ́ wọn, wọ́n máa fogúrì yàrá wọn ni. Gbogbo àwọn tó mọ̀ ní ìmọ̀ gbogbo Mohbad yìí, ìbá ṣe bàbá ara ẹ̀ ló mọ̀ ọ́n bẹ̀, ìbá ṣe yàrá ẹ̀, ìbá ṣàbúrò ẹ̀, ìbá ṣàbúrò ẹ̀ Blessing, ìbá ṣàdúrà ní Bella Shmurda. Ṣèbí ó pẹ́ tá ti ń pariwo pé Bella Shmurda mọ̀ ní mọ̀ ikú Mohbad ẹ́ àbí ẹ̀rọ ojú ayé fúnra gbogbo wọn, wọ́n máa fẹ́nu fẹ́ra bí àbẹ̀bẹ̀ ni. Wọ́n máa fẹnu wọn fẹ́ra bí àbẹ̀bẹ̀. Ẹ̀gbọ́n àtọrọ ikú wọn ní rí kù lágbára Ọlọ́run, lágbára ẹ̀dá tọmọ yẹn gbé wá sílé ayé, lágbára ògo tó gbé sílé ayé wá sílé ayé tàn jẹ́ kó rògbò èlò wọn jẹ́ kọ́mọ yẹn rògbò èlò. Ó ṣe ń dìde bọ̀, wọ́n dẹ̀ paná, wọ́n dẹ̀ paná, wọ́n dẹ̀ paná ògo ẹ̀ bí ìtànà ewéko tó ń rúbọ̀ tó rúràn sí tó rọ mọ́lẹ̀. Kọ́ máa wo nǹkan tó máa gbẹ̀yìn ayé gbogbo wọn. Mí nísọ̀gbìn yẹn lọ.
Gbogbo àwọn tí Very Dark Man kà sórí ọ̀rọ̀ tó kà nítorí àwọn tí wọ́n ní wà lórí platform.
Àtàwọn míì gan tán tẹ̀ tí kà tán tí kà orúkọ wọn jáde, gbogbo wọn ló jọ máa fẹ́ra gbogbo Ọlọ́run ọba.
Ah, ó ga o.
Ọlọ́run máa ná gbogbo níbínú gbígbóná yìí.
Ìyá Èkìtì, mo ní mọ̀mọ́ Èkìtì, mo ní pé bí ta ti ń gbàdúrà, ta ti ń gbé justice sókè, àwọn kan sì wà níbi kan tọ́tọ́ sì ń fà wálẹ̀.
Ẹ bẹ́ẹ̀, Ọlọ́run náà máa fàyè wọn náà wálẹ̀ náà, ìyẹn ò ń ṣe pé torí gbogbo wọn ló bímọ tiwọn. Eléyìí tó dẹ̀ tí bímọ, wọn ń gbàdúrà kó ń bímọ. Àfẹni tó bá ti gbàdúrà, tó bá ti sọ pé ọmọ tóun bá ti bí pé kán ṣayé ẹ̀ bí ṣe tán ṣe ṣayé Mohbad, tó ṣẹ̀ wọ́n, tó ṣẹ̀ gbogbo wọn tán lè dáríjì. Mélòó mélòó lẹ̀ṣẹ̀ táwa fúnra wa ń ṣe Ọlọ́run ọba tó ń dáríjì wa.
Bẹ́ẹ̀ ni o.
Nínú ìwé Matthew 18:22 bí 22:18 dẹ́ni, Pétérù béèrè lọ́wọ́ Jésù Kristi pé, olùkọ́ni, pé ìgbà mélòó ni ká ṣẹ́ra wa? Ó ní ṣe ìgbà 7? Jésù Kristi wá dá Pétérù lóhùn pé ó ní ìgbà 7 ẹ̀wẹ̀wẹ̀ àbí 70 times 70. Ẹ̀ṣẹ̀ mélòó la ṣẹ́ra wa? Ẹ̀ṣẹ̀ mélòó ni Mohbad ṣẹ̀ wọ́n? Ẹ́ ó tún mú wa lọ sínú ìwé Éfésù pé ó ní lọ́ra, má ṣe ṣẹ̀, má ṣe jẹ́ kí òun kó wọ̀ bá ìbínú rẹ̀. Ẹ́ wọ́n ti rẹrù ọ̀ràn wọn, wọ́n rẹrù ọ̀ràn, wọ́n rẹrù ọ̀ràn wọn tí mọ̀. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé bí eléyìí lọ̀rọ̀ Mohbad ṣe máa há wọn lọ́fun ni, wọ́n ní dánwò, wọ́n ní dánwò. Wọ́n ṣe tán nìṣó, ó dáa pọn sí wọn lọ́rùn.
Jìgán ti bá ó ti bá Mohbad jókòó rí gbà ayé rẹ̀ tó fún lówó, òun náà sì wà lára wọn. Ah.
Ẹ ó dà epo àti iyọ̀ ẹ̀ tó fowó ẹ̀ rà ló máa béèrè lọ́wọ́.
Ilé ayé, ilé asán.
Ẹ̀fínlẹ̀ ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹlòmíì ó ti mú ẹ̀rí ọkàn, ẹlòmíì ti mú ẹ̀rí ọkàn ẹ̀, ó ti jù ú sómi, omi ti gbé lọ. Ẹlòmíì dẹ̀ believe pé kò sọ́lọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run dẹ̀ wà.
Ọlọ́run wà o.
Ọlọ́run wà. Wá dákẹ́, ó dákẹ́, ó dákẹ́, ó fọwọ́ lérán, ó wo gbogbo wa pé ká ṣáà máa pa itú tó bá ti wà nílé ayé, pé èdè ọ̀dọ̀ òun là ń fà bọ̀ sí, tá a wá gbèrè iṣẹ́ tá a gbélé ayé ṣe. Bó ṣe rí nìyẹn. Oníkálù kátẹ̀ tó sọ pé ilé ayé lóníkálùkù ti máa gbàdájọ́.
Ẹ̀sìn.
Ṣé Ìyábọ̀ Òjó ti mọ ẹ̀ka tá gbẹ̀yìn ṣe gbogbo owó tó lòun níṣẹ́ ó yọ lára ẹ̀ tó dàbí eku gàdá rúru ni, tó gbẹ, tó gbẹ, tó dàbí ẹja tó fi ń ná, tí owó yọ lára ẹ̀, kó máa wò ó. Ẹ má bètò bọ̀, ayé yín ò ní bàjẹ́.
Àmì mọ́.
Ẹ Aláàjì, mo kí ẹ dẹ̀ bá wa kí ẹ bá wa kí ìyá ẹgbẹ́ wa náà pé wọ́n ṣe ń gbogbo gbà
Gbogbo lè ń Àwọn náà ń gbọ́ wa lórí ètò ìbáyẹ̀. Ṣe ọmọ ayé Èkìtì.
Ẹjọ́, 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 ṣe jagun kọ́ ọ̀rọ̀ àwọn méjèèjì máa ń wọ̀ mí lára, Jagun àti ayé kò tọ́ àti ìyá ìyálòde, ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn máa ń wọ̀ mí lára.
Bẹ́ẹ̀ ṣe béèrè, ẹ gbóhùn wọn lórí ètò lónìí. Àwọn náà wà lórí ètò, ẹ gbóhùn bẹ́ẹ̀ ṣe béèrè.
Wa bá wa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ̀mí péjọ tí ọ̀sẹ̀ tó kọjá tẹ béèrè ìyálóde, ìyálóde pè wọlé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n pè wọlé. Ẹ tún ti béèrè wọn lónìí báyìí, wọ́n á tún pè wọlé. Ayé kò tó máa pè wọlé, Jagun máa pè wọlé, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kì í ẹ jẹ́ kí Jagun pè wọlé, mò ń gbóhùn ayé kò tó ojoojúmọ́ lu ayé kò tó pè wọlé.
Ẹ ṣeun ma.
Yes.
Ẹ ṣeun ma.
Ẹ ṣeun.
Yes ma.
Ó dà.
Ẹ fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún.
Nígbà tí à ń sọ lẹ́ẹ̀kan tí Yékìtì ń sọ̀rọ̀, àwọn tán béèrè mú ni pé kétò tó parí, ẹ gbóhùn wọn bẹ́ẹ̀ ṣe béèrè Mr. Yoko tọ́, tẹ́ ẹ béèrè Jagun, tẹ́ ẹ béèrè ẹ Ìyálòde, mo ní gbogbo wọn náà máa pè wọlé. Ẹ lọ, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàsán o.
Ah,
Ẹ kú Jímọ̀ ní.
Ló bá tán o, Ìyálòde ti wọlé o. Ìyékìtì béèrè Ìyálòde, Ìyálòde ti pè wọlé báyìí. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́ o.
Àwa nìyẹn mà.
Ṣẹ́yìn alérè lórúkọ Jésù, mo kí gbogbo ilé o.
Gbogbo lé ń kí yín mà.
Mo kí àwọn tó ti pè àtàwọn tó tún máa pè o.
Ẹ ṣeun mà.
Ẹ rí ọ̀rọ̀ Jìgan tẹ̀sán yìí, ó dẹ̀ bà mí lọ́kàn jẹ́.
Ọ̀rọ̀ Jìgan nìkan kọ́ mà, gbogbo àwọn tá a gbé wá náà ni.
Gbogbo àwọn tẹ́ gbé wá kásẹ̀ gbèrè lọ́dọ̀ Jìgan, ṣé kò rí bóun ti jẹ nínú ogún Mohbad ni tó wá lọ bá wọn form àwọn nǹkan tí wọ́n form yẹn? Ṣé gbogbo èèyàn ló rí nígbà tí Mohbad tẹ owó fún jọ́sí?
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kó tiẹ̀ wò pé ọjọ́ kan àná, ọmọdé má ti fún mi ní ₦1 rí, oògùn ẹ̀ bá ní kì máa ṣèmi ni mo ṣiṣẹ́ pamọ́ sí lọ́wọ́. Ẹ má yẹ kí n bá wọn dánwò nínú nǹkan tí wọ́n fẹ́ ṣe yìí. Then Jigan bàbá ọjà tí ẹ pè tọ́ pé Ìyábọ̀ ló lórí wọn, ẹ ṣé mo pé Ìjìgan àti bàbá ọjà, ẹ ẹ sorry, bàbá ọjà àti Ìyábọ̀ pàdé ni wọ́n. So láti lọ́wọ́ nú ẹ̀, ọ̀rẹ́ ni wọ́n. Ṣé ti yẹ yín? Ó láti lọ́wọ́ nú ẹ̀. So tó bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan burúkú, tó bá pè é sí, tó dẹ̀ mọ̀ pé nǹkan burúkú ni, ẹ má pè mí, à mí ní táì fún gbogbo nǹkan báyẹn. Ṣé kò síbi ìsọ̀tì kò yẹ kó bá wọn lọ́wọ́ sínú ẹ̀, torí pé ó ti jẹ nínú ogún ọmọ yẹn, ogún tó ti jẹ́ ìjọsìn yẹn, tó ti gbàgbé, tó ti yàgbé ìdànù, ó wà nínú ẹ̀jẹ̀, ó máa bí léèrè. Kò sí bí ò ṣe ní bí léèrè. Ṣé wàá rí ọ̀rọ̀ ní orí ti Ìyábọ̀, ká fi Ìyábọ̀ sílẹ̀. Ọlọ́run ní òun ò bímọ, ó lákọ̀ọ́bí Elédùmarè, ó lẹ̀san ni. Kò sí ẹni tí Ọlọ́run kò ní béèrè ìwà tó bá wù lọ́wọ́ ẹ̀. Ó ní Ọlọ́run sọ pé òun bọ̀ ní kankan, ó ní èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún ẹnikẹ́ni gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ká gbé ọ̀rọ̀ ọmọ ẹ̀ papọ̀ sẹ́, ká gbé ọ̀rọ̀ ọmọ ẹ̀ pọ̀ sẹ́gbẹ̀ kan. Kò sẹ́ni tó ṣépè fọmọ ẹ̀, but iṣẹ́ téèyàn bá ṣe, gbogbo ìwà téèyàn bá wù, ọmọ èèyàn máa jẹ́ nú ẹ̀. Ọmọ èèyàn ó máa jẹ́ nú ẹ̀. Ẹ gbàgbé ń pa ẹ̀. That's why làwọn èèyàn ṣe máa ń sọ pé ẹnìkan kìíní kan generation curse ni. So ẹni tó bá ti fi generation curse sílẹ̀ fún àwọn ọmọ ẹ̀, ó di dandan kóun jẹ́ káwọn ọmọ ẹ̀ náà jẹ́ nú ẹ̀. Ìyẹn ti dúró. Kò ìyẹn ò nídìí kéèyàn sọ̀rọ̀ òdì sí. Òun fúnra rẹ̀ ń sọ̀rọ̀ òdì sí ara ẹ̀. Ó lè ní jẹ́ pé òun ló lè ní, òun ló lọ́la, òun ló ní gbogbo ẹ̀, but kò lè lólé ayé gbó láwẹ́ bó tilẹ̀ wù kó rí, ó máa jìyà ẹ̀, ó máa jìyà gbogbo nǹkan tó bá ṣe fáwọn èèyàn. Ẹ wá rí máníjà
PRO Davido.
Tí Davido bá mọ̀ pé òun ò ní ọwọ́ nú ẹ̀, ó better kó sack máníjà yẹn, torí tí ó bá sack máníjà yẹn, torí pé gbogbo èèyàn máa gbára, ó máa gbé káàkiri. Kò wá síbẹ̀ èèyàn ṣe lè lágbára tó, bó ṣe jágbe tó, tí àwọn èèyàn táwọn bá lọ́wọ́ sí, tó bá fẹ́ fẹnu já wá sílẹ̀, wọ́n máa fẹnu já wálẹ̀ ni. Ẹ wo Naira Marley. Naira Marley rabọ̀rabọ̀ tí Mohbad ò tí ì kúrò ní gbèsè ayé ẹ̀, kò ì kúrò, kò tí ì kúrò. Ṣé wá rí àbúrò Mohbad tó ní òun fẹ́ jogún, òun fẹ́ jọgbọ̀n, kékeré ní gbogbo wọn yẹn. Ẹnìkan ti jáde, ó ti sọ fún pé lóòótọ́ ẹ̀gbọ́n ẹ̀ ló ní o lè jogún ẹ̀, ṣùgbọ́n tó bá ṣòótọ́ ni. Tó bá ṣòótọ́, o ò lè rí nǹkan tó fẹ́ gbà yẹn, o ò lè rí lò.
Èèyàn tó bá dẹ̀ ló máa pẹ̀lú ẹ̀, gbogbo yín ẹjọ́ máa wọnú ìṣàn papọ̀ ni, torí pé o ò níbi tó ń lọ, torí pé ẹni tó ní nǹkan gan, ẹni ó yẹ kí wọ́n máa mọ̀ pé ẹni tó ní nǹkan tó ń mú gbogbo nǹkan yìí, gbogbo justice for Mohbad yìí, ṣé wọn pé bó ṣe ń lọlẹ̀, àwọn ẹlòmíì ń gbé, bó ṣe ń lọlẹ̀, wọ́n ń gbé. Ó yẹ kí àwọn èèyàn kan jókòó kan lórí wọn wípé ọmọkùnrin yìí, àtijọ́ tí ó ti kú, tó bá ti fẹ́ dá ẹ̀ dáhùn, ẹlòmíì àtún ibòmíì àtún wọlé wá, wọ́n á tún gbé sókè. Àwọn èèyàn á tún gbọ́dọ̀, àwọn èèyàn á tún tẹ́wọ́ gbà, because àwọn èèyàn fẹ́ wo nǹkan tó wà nídìí kìíní, bóyá ìjọba ni, bóyá àwọn èèyàn náà ló wà ń díẹ̀, wọ́n fẹ́ wò. Ṣé wá rí àṣírí wọn tó ń tú yìí? Ó sọ fún yín, ṣe rí gbogbo àwọn èèyàn tó ń ṣèkà, tí wọ́n ń pa àwọn èèyàn, àwọn èèyàn tí wọ́n ń pa wọn lọ síbì kankan o. Gbogbo àwọn èèyàn táwọn èèyàn bá sọ pé wọ́n ti pa wọn lọ́bì kankan, gbogbo wọn náà jọ, gbogbo òkú àti alàyè ló ń gbé lórí ilẹ̀ alàyè tájọ́ ń gbé. Wọn lọ síbì kankan o. Ṣe rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, tí wọ́n ní kálukú ń dán gbogbo nǹkan tó ń wò tó ń ṣe yẹn, Mohbad dúró, ó ń wò wọ́n. Bódẹ̀ ti ṣe wà yẹn, tí kinní yìí tí ò die down, ó ti mọ̀ yíká, ti mọ̀ yín pé ọmọdé yìí ó máa gba ẹ̀san, ó máa gba ẹ̀san. Àwọn òkú àtijọ́ ni àwọn èèyàn, àwọn òkú tó wà ń sìn, tó bá ti yá, wọ́n máa ń yọjú sẹ́ni tó pa wọ́n pé àwọn fẹ́ gbẹ̀san lára ẹsẹ̀. Bó bá lé wọn, wọn ò ní lọ. Ọlọ́run dẹ̀ ti wá bá gbogbo wọn ṣe. Gbogbo àwọn tó ń lọ́wọ́ nínú àjà ni wọ́n ń gbé. Spirit Village wà ní àjà ń bẹ̀ yẹn, tọ́jọ́ ń gbé papọ̀ ń bẹ̀. Ìjọ tó bá ti yá, Mohbad máa wá bá gbogbo wọn ní kọ̀ọ̀kan, ó máa yọjú sí wọn pé òun fẹ́ gbẹ̀san. Àwa wo ibi tí wọ́n fẹ́ gbà lọ. Gbogbo àwọn tó ń dárúkọ tí wọ́n wà ń bẹ̀ yẹn, gbogbo àwọn tó ti wà ń bẹ̀ tó ń dárúkọ yẹn tí wọ́n wà nù ẹ̀, kó ní kálukú dúró láti gba èrè ẹ̀ṣẹ̀ wọn, torí wọ́n máa gbèrè ẹ̀, torí gbogbo àwọn tó ń dárúkọ yẹn náà níyàwó náà, ní ọmọ sílé náà, ní ẹbí. Ṣé wọ́n gbàdúrà kí nǹkan báyẹn kó ṣẹlẹ̀ sí ọmọ wọn ni? Ní ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń dìde, tẹ̀dẹ̀ ṣẹ orí ẹ̀ nítorí bóyá torí business tàbí kinní kan, orí gbogbo ẹ̀yẹ ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ orí owó òwò. Ìgbà tó jẹ́ wípé òun gan Mohbad kò níyà, kò ní bàbá, kò níyàwó. Tó bá kó ní bí ò tẹ̀ níyà, tí ò tẹ̀ ní bàbá, tí Wùnmí wá dúró gẹ́gẹ́ bí ìyàwó gidi fún ni, kò sí kan tó máa ṣe fún un. Obìnrin ló ń pààyàn, obìnrin ló ń làyàn, kò sí kan tó máa ṣe fún un. Ẹ wo gbogbo àwọn eléré eléré eléré, àwọn eléré ńláńlá yẹn, àwọn kan, obìnrin kan wà nínú ìyàwó wọn tẹ́ pé wọn ò lè fi ṣeré, tọ́mọ bí tó stand sí fáwọn. Táwọn ìyàwó wọn tó ń kó káàkiri yẹn, tó bá fẹ́ dé wọn, "Má débẹ̀ yẹn o, má dé ibẹ̀ yẹn, ẹni tó wo ìyá mi ni bàbá mi ni gbogbo ẹni fún mi." Tó bá wá ní ìyá, ìyá gbogbo wọn á dúró, because ẹ̀yin bàbá, ìyá àti bàbá ẹ̀ àti àwọn ẹbí ẹ̀ kàn fẹ́ máa jẹ owó bọ́. Ẹ̀ mọ̀ pé owó tẹ fẹ́ jẹ yẹn, ẹ gbọ́dọ̀ tilẹ̀kùn gbọ́ngbọ́n. Ẹ wá ń pariwo, wọn jẹ́ kó fún yín lówó, wọn jẹ́ kó fún yín lówó. Ọmọ yín ó ń ṣe eré, ó sọ fún yín pé òun ti wà nínú inú ayé. Kí ló dé kẹsẹ̀ ẹ follow ẹ? Ẹ rí gbogbo àwọn tí wọ́n ń follow. Ṣé àwọn tẹ́ rí yẹn, ìjọ wo làṣàkẹ́ jáde? Ìjọ wo ni Burna Boy jáde? Ṣé ẹni tó kọrin kọrin jàṣàkẹ́ lọ sí lù? Ṣé ẹni tó kọrin ju Burna Boy lọ sí lù? Ṣé ẹni tó kọrin ju Davido? Kí ni Davido ń kọ? Kí ni ọgbọ́n tó wà? Kí ni orin tó ń kọ tí ọgbọ́n wà nù ẹ̀? Ẹ sọ nǹkan yẹn fún mi. Chioma, my love o, my love, ṣé orin nìyẹn? Ní àwọn tó ń gbọ́ orin, àwọn olórin, àwọn ọmọ kéékèèké tó ń kọ orin tó tẹ̀ jẹ́ orin kàtàkà sófin tó ń kọ, wọn ò jáde. Tẹ bá gbọ́ orin tí Q Dot ń kọ jáde lẹ́nu, ẹ mọ́gbọ́n jáde nínú ẹ̀, torí ní music of love ni mí. Ibi tí mo ìlú bí tí mo ti wá, mo ń ṣe, mo promote àwọn èèyàn, mo promote àwọn ilé orin, mo ti promote ẹ ẹ ẹ ẹ Malaika rí, mo ti promote Rẹ̀mí Àlùkò rí, mo ti promote Pasuma rí. Ṣé ti yẹ yín sìn? So tí ìlú bá ń dún, tí wọ́n ń kọ orin, mo mọ nǹkan tó ń kọ, mo mọ nǹkan tó ń kọ. Ṣé orin làwọn yẹn ń kọ àbí pé wọ́n jáwé sóbì? So ẹ wá wo àwọn nǹkan tí orin tí Mohbad máa ń kọ jáde lẹ́nu, orin tó ní meaning ni. Tẹ bá jókòó, tẹ bá gbọ́ nǹkan tó ń sọ, orin tó ní meaning ni.
Instead kí ìyá àti bàbá kẹ gbárùkù tì, ẹ fẹ́ jowó, ẹ fẹ́ jẹun, ẹ fẹ́ lo Prado, ẹ fẹ́ lo gbogbo ẹ̀, but ẹnu lẹ fi ń ṣe ẹ ní kankan tẹ fẹ́ fi ṣe. Ọmọ náà ti wá kú tó ń ti gbogbo nǹkan tó tún ṣe sílẹ̀, ẹ tún jà sí lórí, ẹ tún fẹ́ jẹ. Ìwọ ìyàwó gan ò wúlò, ìyá gan, bàbá gan alálàlálá, àbúrò gan irú kankan wọn bí ọlọ́kà tó nǹkan tó fi jẹ́ kó fi ráyè wò yẹn. Bí ẹni tó sọ yẹn, ó ní tógìrì ò bá lanu, aláǹgbó ò lè ráyè wọlé ògiri. Bẹ́ẹ̀ ni, ó lé ilé ló máa ń ké sólè ta pé kó wá jà, because wọ́n ti assess àwọn family yẹn, wọ́n ti rí pé wọ́n jẹ́ nǹkan kan. Torí ẹ̀ náà ṣe mú ọmọ wọn tí wọ́n ṣe tán ṣe dé ní ẹ̀lẹ́gbọ̀dọ̀ báyẹn. Ẹ wò tó tún ṣe tán, ẹ̀ tún ní kọ̀kọ́ tẹ fẹ́ ṣe. Ogun lẹ tún jà sí, tọ̀hún lẹ tún jà sí, gbogbo èèyàn fi ń ṣe yẹ̀yẹ́, fi ń ṣe ẹlẹ́yà. Ẹ lọ síbì kankan, ẹ mọ bí tẹ́ ẹ lọ, ẹ mọ bí tẹ́ ti ń bọ̀. Lẹ́yìn tí wọ́n sọ pé ẹ sọ níjọ́ yẹn, wọ́n sọ ẹ sọ lánàá yìí pé wọ́n ní wọ́n sọ ẹ Wùmí sọ yìí pé wọ́n ní àwọn bàbá Liam ló pa Mohbad. Ṣé bí njọ́ tí Wùmí lọ sí party tó lọ sí party Ìyábọ̀ Òjó, ṣé bí Liam sight ẹnìkan lọ́ọ̀kan yẹn, ó ní, "This is my father's car."
This is my father's car, bẹ́ẹ̀ni.
Yes, "This is my father's car." Ìyá ẹ̀ sáré gbé, ó sáré ni. Ìyá ẹ̀ sáré sáré kúrò níbi tó ti ń sọ̀rọ̀ ni, tó sáré, tó sáré, tó sáré, ó ní, "This is my father's car." Ó dẹ̀ sight onítọ̀hún lọ́nkan, ó dẹ̀ wò ah, ó ní, "This is my father's car." Ṣé ẹni tó bá jẹ́ irú ìlú ta wà yìí ni, ṣé ẹni bí Wùmí ṣe ń jáde tó ń jáde yẹn, àwọn tí wọ́n máa máa tẹ̀lé máa jáde, tí wọ́n ṣe investigation tí ò dẹ̀ ní mọ̀, secret ọlọ́pàá máa máa tẹ̀lé. Ṣé ẹni bá máa yẹn ṣe sọ pé, "This is my father's car" yẹn, father's car yẹn, wọ́n ti máa mú nọ́mbà yẹn, wọ́n wá gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n gbé ọmọ yẹn. Òun ò tẹ̀ ní ọmọ yẹn ò tẹ̀ tí láti náà tí Mohbad ti kú, ọmọ yẹn ò lè sí lọ́wọ́ ẹ̀. Tó bá yẹ pé wọ́n wá rí ọmọ yẹn, wọ́n wá jẹ́ pé ọmọ yẹn wà lọ́wọ́ ẹ̀ ní tó ti sọ̀rọ̀ yẹn, wọ́n máa ti mú ọmọ yẹn wá lọ gbé pamọ́, wọ́n á gbà lọ́wọ́, wọ́n á ní kó wá sí report ní police station, wọ́n á dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á dẹ̀ lọ ṣe investigation lórí ọmọ yẹn, wọ́n á dẹ̀ fi wọ́n ti ya káàdì yẹn, wọ́n á dẹ̀ fi nọ́mbà yẹn kà á sọ fún ọ pé, "That is my father." So ọmọ kékeré, tẹ́ bá ṣe nǹkan nílùú yìí, tẹ́ bá ṣe nǹkan lójú ọmọ kékeré, ẹ rọra o. Tẹ́ bá lọ ṣe nǹkan tó lu òfin, ìjọ tí ọlọ́pàá bá dé lè yín, tẹ́ bá ní ẹ, "No, no, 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 no," I sọ fún ẹ, "Mommy, no, you are not right, you are a liar, it's not like that, it's like this, it's like this." Ó ti tàn wá ní kó wá ń bí olúwẹ̀ ti wọ gàù nìyẹn. So gbogbo àwọn yẹn tí wọ́n ṣe gbogbo kinní yẹn, àmọ́ pé ó máa jáde tó bá yá, because Mohbad fúnra rẹ̀, nǹkan tẹ́mi dúró lé lórí nìyẹn o. Mo dẹ̀ tún sọ, mo tún sọ, Mohbad, ìjọ kẹta ló tẹ́mi gbọ́ Mohbad sọ wípé òun ò ní gbà, òun máa gbẹ̀san, òun ò ní gbà. Mohbad dẹ̀ máa gbẹ̀san, ó máa gbẹ̀san. So ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun lọ́wọ́ nú ẹ̀, kọ́ tètè jáde kí wọ́n sọ. So kọ́mọ bàbá èyí tó máa gba ẹ̀wọ̀n ọdún 1 kó gbà, èyí tó máa gba ẹ̀wọ̀n ọdún 2 kó gbà. So tó bá di pẹ̀gbà tí gbogbo èèyàn bá sọ, tí wọ́n bá ráyè, tó máa bá pé wọ́n máa gbẹ́rù lẹ́ni tí ò yẹ kí wọ́n gbẹ́rù lé lórí, àwọn bíi Prime Boy, àwọn bíi Naira Marley, àmọ́ pé àwọn yẹn ní tiwọn lọ́wọ́, Sam Larry náà ní tiẹ̀ lọ́wọ́, torí Sam Larry náà, ìwà tó ń wù ní Elégùṣì bí ṣe ò dáa. So ìwà òun náà ní tiẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n ní ti ọ̀rọ̀ Mohbad yìí, ọ̀tọ̀ ní ayé wọn àti ọ̀rẹ́ Naira Marley, kì í ṣe ti eléyìí. Àwọn tó wà ń di eléyìí gangan nìkan jẹ́ kán rí. Kò dẹ̀ sígbà tí ṣe rí case yẹn tó rò pé ó dá ìdá, kò sígbà tí wọn ò lè open case. Tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ lè open case padà. So tó bá ní pé tó bá ti ṣe, ó ti ló ti lọ. Tí ààyè ẹ̀ bá yọ, tí wọ́n bá rí òótọ́ gidi nídìí ẹ̀, tó dẹ̀ rí pé òótọ́ fìdí mọ́lẹ̀, wọ́n máa open ẹ̀ padà. So kọ́ má rò pé àwọn ń lọ síbi kankan. So ẹ yẹ kí n fi platform lẹ̀fẹ́ lómi.
Ẹ ṣeun.
Wọ́n sọ̀rọ̀.
Ìyálóde, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ ṣeun mà.
Tajà ni ẹ fẹ́ rajà ni ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music ní Alhaji Àgbà.
Ẹ ǹlẹ́ gbogbo o.
Ẹ káàbọ̀ sórí ètò Gé Grandma.
Mo kí gbogbo ilé o.
Gbogbo ilé ń kí yín mà o.
Mo kí ìyá alálùbáríkà wa, ọjọ́ ní màmá.
Gbogbo ilé ń kí yín mà ìyẹn.
Ìyá táwọn ọmọ ò ní jábọ́ lẹ́yìn ẹ̀, mo kí wọn dáadáa o.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́, mo kàlájì o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Gbogbo lè ń kí yín o.
Mo rò pé àlàáfíà ní gbogbo wa wà o.
A dúpẹ́ lọ́wọ́
Mo dẹ̀ tún kí Ọ̀túnba o.
Ọ̀túnba.
Ayé kò tọ́, o ti lọ fẹ́ yé Èkìtì, èmi náà ti lọ fẹ́ Ọ̀túnba.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. Gbogbo yín lẹ máa ṣoríire o, ẹ lálùbáríkà lágbára Ọlọ́run.
Àmín, àmín Ọlọ́run.
Ètò tẹ́ ẹ gbé wálé nìyí. Ṣe rí, ẹ má gbàgbé pé Prime Boy sọ nǹkan kan níbẹ̀ tí kinní ìbẹ̀rẹ̀. Ó ní ìjọ táwọn máa kúrò nílé yẹn, ó ní káwọn tó kúrò, Mohbad notice pé wọ́n ti balẹ̀kùn ilé jẹ́.
Bẹ́ẹ̀ni, ó sọ bẹ́ẹ̀ tó sọ pé ìgbà tó lọ tún ṣe, òun á sọ fún pé ìwà kápẹ́ńtà sì wà lára ẹ̀.
Ó wà ó ní ó tún ṣe ẹ̀ ó ní ìwọ ní kápẹ́ńtà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Ẹ má gbàgbé pé this Mohbad case is premedicated. Kì í ṣe pé bóyá nǹkan tó ṣèṣì ni wọ́n, and his plan together with the wife. Ṣe rí ọmọ yẹn, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ ohun torí èmi náà lọ́mọ ní music industry and America ní tèmi wà. Bí mo ṣe gbọ́, ọmọ yẹn is built for Grammy Award. Up till now, picture ọmọ yẹn yìí wà ní Tiananmen Square lọ́sọ̀. So Grammy Award yẹn, kò sẹ́ni tó ìgbà Nàìjíríà. Problem tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn nìyẹn, because Naira Marley label ó ti fi kọrin dáadáa tó jẹ́ pé àwọn èèyàn ti gba orin yẹn. So definitely ó gbọ́dọ̀ yọ Naira Marley lẹ́nu pé kíṣẹ́ ọwọ́ òun tiẹ̀ lè yọ síta. Eléyìí tún ṣẹlẹ̀. Ṣẹ́rí kínní tá à ń sọ yìí, ọ̀rọ̀ Mohbad tá à ń sọ yìí, Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀ ìyá kó gbẹ̀yìn lọ́rọ̀ wa àti bàbá. Ṣẹ́rí àwọn parents, wọ́n ti mẹ́hẹ̀ẹ́ jù, wọ́n ti mú ẹ̀hẹ́ jù. Ah, ṣe bẹ́ẹ̀ mi náà láwọn ọmọ ń bí gbà tí bàbá wọn ti kú lọ 30 years ń sìn mí iṣẹ́ àdákẹ́. Mo ń wọlé aládùúrà tí wọ́n ní, nítorí pé kí ni tọ́mọ bá ti ní ẹsẹ̀ tó ń gbére. Tèmi jáde school tán ní yunifásitì, nǹkan tó gbé lẹ́sẹ̀ nìyẹn. Tí bá ní ọmọ yìí kí ní iṣẹ́ kan, á máa sọ fún mi pé àmà hustler, òun hustle ní kẹ́mi fòun lẹ̀ tó ń lọ sí mí kíní àwọn olórin wọn. But ẹ jẹ́ ká wá sọ tòótọ́, ìyá Mohbad àti bàbá Mohbad, mo ń feel nǹkan kan pé ṣé abiyamọ wà lára ìyá Mohbad yẹn? Ṣọ́ọ̀ṣù ọ̀pọ̀ ló bí Mohbad pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ yìí. A gbọ́ pé bàbá ẹ̀ try, ṣùgbọ́n bàbá ò try tó. Òótọ́, gbogbo wa la gbọ̀nà gbàgbọ́ gba ikọ́ mi ò ní yéèyàn, àwọn àyà àtúgbé láwọn ẹlòmíì lọ́wọ́ tó máa báwọn ṣe é. Àbẹ́ẹ̀ ní kí ni mò ń sọ? Gbogbo aláǹgbá ló danú délé, àmọ́ tí wọ́n rí inú ń bì ẹ́. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọmọdé yìí, ọwọ́ òbí ló ti wá o. Ẹ jọ̀ọ́, ọmọbìnrin, gbogbo yín tó bá yẹ pé ìyàwó yín bá yín jà, àbọ́kọ yín bá yín jà, ẹ fi yèdénú torí àwọn ọmọ. Àwọn tèmi ti bí mi rí ń bí pé gbogbo nǹkan tí daddy máa ń sọ ẹ̀ ní sọ̀rọ̀, akọ máa sọ̀rọ̀ sí yín lára mọ̀ ní ẹ̀yìn ò mọ nǹkan kan. Ìyá mi ò kúrò lé bàbá mi, èmi náà ní fi lé bàbá yín lẹ̀. Ah, torí tiwọn náà ni. Ẹ jọ̀ọ́, mo rọ gbogbo àwọn abiyamọ, ẹ kíyèsí ara àwọn ọmọ yín o, nítorí kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ, Mohbad ò kì í jẹ́ àsùnwá, kò lè kúrò lọ́kàn wa. Then ọ̀rọ̀ yìí pé Davido wà ń bẹ̀, wọ́n gbé kinní síta. Ṣé mọ̀ pé Bella Shmurda ìyẹn wà ní Amẹ́ríkà kan àbí Canada kan níyẹn wà ńgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀. Ó lóun bọ́ àtún gbogbo àṣírí yẹn ńgbà tó dé ọwọ́ ẹ̀ bọ́, kò lè sọ̀rọ̀ mọ́. This is a premedicated death fọmọ yẹn. Ńgbà tẹ́ ti mọ̀ pé ọmọ yín ti yà sílé olórin, tó dẹ̀ ti tún sọ fún yín pé ọmọ pásítọ̀ ti wọnú ayé, ìwọ náà á bá wọnú ayé tó wọ̀ yẹn ni. Àbẹ́ẹ̀ ní kí ni mò ń sọ yìí? Ọlọ́run ló mọ ibi tó ti máa rí ọ̀nà ọ̀la. Ó ti kọrin oríṣiríṣi sílẹ̀ láti fi hàn yín àwọn parents ẹ̀ pé ibi ọ̀nà tóun ń lọ rèé. Ó dẹ̀ yẹ kẹ́ ti máa monitor àwọn ọ̀rẹ́ pàápàá pẹ̀lú ẹ̀. Àwọn tèmi ń wá bí wọ́n ń jẹ, wọ́n ń ṣe gbogbo ẹ̀ kó tó di pé Ọlọ́run gbàdúrà. Tẹ́mi tó máa bá wọn ṣeré, máa sọ Yorùbá sáwọn tí ò gbọ́ Yorùbá, tó máa ní, "What did your mommy say?" Màá lédè mi mò ń sọ, àwọn ògbó ìbò wọ́n á rẹ́rìn rẹ́rìn rẹ́rìn. Mo fi yẹn tú ọmọ mi mọ́ra wọn ni.
Ọlọ́run ọlọ́jọ́ èní á fún wa ṣe.
Àmín.
Ọ̀rọ̀ tàdúrà, mo ti sọ fún yín wípé ìyẹn ti bá nǹkan oṣù lọ tipẹ́. Ìyẹn kì í ṣọmọ, torí kò sẹ́ni téèyàn bá ń tiẹ̀ ń gbọ́ nǹkan tó bó ṣe ń ṣe bí ìdídìrín àgbà, èèyàn ò ní fẹ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀. Kí ni owó tí fẹ́ Very Dark Man fẹ́ pa nípa ti àdúrà? Gbogbo nǹkan tí ìbá sọ, ìyálòde ti sọ gbogbo ọ̀rọ̀ yẹn. Kí ni Very Dark Man fẹ́ fàdúrà pawó? Ṣe rí gbogbo ẹni tó bá níkà lọ́wọ́, a ní gbàdúrà yẹn fó sórí ọmọ wọn tó rọ́mọ òmò nǹkan tó ṣe o. Ọlọ́run àjọ ẹni tí ó bá ṣèkà, Ọlọ́run àròjò kà sí lórí. Gbogbo yín, ọ̀nà yín máa là lágbára Ọlọ́run. Ẹ̀ ní rélé nìní lọ́nà yín o. Àwọn ọmọ yín ò dẹ̀ ní rélé nìní lágbára Ọlọ́run.
Àmín mà.
Ẹ jọ, ẹ̀yin ọ̀rọ̀ ti bàbá Mohbad àti tìyá Mohbad, wọ́n ti ṣe tiwọn. Àwọn náà ti rí bí ayé ṣe rí, wọ́n dẹ̀ ti rí báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ sí wọn lára, nítorí pé kò sẹ́ni tí ó dùn tí ó dùn tó dùn mọ́ kọ́mọ tó tó yẹn yọbọ́ lọ́wọ́ èèyàn. Ọlọ́run ò ní jẹ́ ayọ̀. Àwọn grandchildren mi ju ọmọ yìí lọ, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ máa wọlé ayé yìí bó ṣe ń lọ ni. Ọmọ tó bá ti gbèsè títí kan àwọn grandchildren mi, ẹsẹ̀ tó bá gbé, èmi náà ti bá wọn gbé. Ìgbà míì wọ́n máa jó, èmi náà máa jó láàrin wọn. Wọ́n ní grandma ò fẹ́ dàgbà. Àgbà kí mò ń dà, ìjọba kú ni mo dàgbà. Ẹ Ọlọ́run á fún wa ṣe o, àní rírú ẹ̀ mọ́ o.
Àmín mà.
Ọ̀rọ̀ Davido, ẹ jẹ́ ká mú dání. Ọ̀rọ̀ VDM, ẹ jẹ́ a máa tẹ̀lé. Ọmọ yẹn ń tún nǹkan jáde, àṣírí náà dẹ̀ máa tún ní. Wọ́n ò ní sùn, wọn ò ní nísinmi.
Àmín.
Gbogbo ẹni tó lọ́wọ́ lọ́rọ̀ ẹ̀, wọn ò ní sùn, wọn dẹ̀ ní nísinmi. Àwọn náà lọ́ máa fẹnu ara wọn wá máa kà tó bá yá.
Àmín.
Ọlọ́run á wà fún á wà pẹ̀lú wa. Aláàjì nǹkan, ẹ bá mi kàlájì o.
Gbogbo ilé wà ń bí wọn kì í.
Mo ti divorce Aláàjì, Ọ̀túnba ni mò ń fẹ́.
Ọ̀dà bẹ́ẹ̀.
Mo dẹ̀ kí Ọ̀túnba ó kú ọjọ́ ìbí tó ṣe o.
Yes, ma.
Ẹ̀mí àṣẹ púpọ̀ o.
Àmín, àmín Ọlọ́run.
Ìlọsíwájú, ọjọ́ ogbó, gbogbo yín lọ́nà máa jalè lọ́wọ́.
Àmín Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Gbogbo yín lọ́nà máa jáwé ogbó lọ́wọ́.
Àmín.
Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́.
Yes, ma.
Mo kí yín o.
Yes, ma.
Bye.
Ẹ ṣe màgé grandma.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé tòkó ẹ tún fẹ́ tajà.
Hello, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kúrọ̀lẹ́ o, ayé.
Ẹ káàbọ̀ sà sórí ètò.
Ẹlẹ ẹni náà Abdullah Kàbújá.
Ẹ káàbọ̀ sà.
Ẹ mo kí gbogbo dé.
Gbogbo lè ń kíyìn o lápọ̀dọ̀ tì yín.
Mo kí Aláàjì, mo kí Tìjẹ́, mo kí DJ Babs.
Everybody ń kíyìn lápá bí.
Mo kí Aláàjì náà.
Ẹ bá wa dá sí i.
Mo kí gbogbo family.
Gbogbo lè ń kíyìn sà.
Kò tí pẹ́ tí mo join program ṣá, but mo wọ̀ observe pé ọ̀rọ̀ Mohbad náà là ń sọ.
Ọ̀rọ̀ tí fídíò tí VDM gbé jáde lára látàrí group tí wọ́n create nípa nígbà tí Mohbad kú tán, bẹ́ẹ̀ ni tí Ìyábọ̀ Òjó tí gbogbo wọn.
Àmì ò mọ̀ pé ti rí. Èmi ò mọ̀ pé ti rí. Èmi kan ṣẹ̀ṣẹ̀ ń rí báyìí ní mo sáré lọ wo rédíò mi. Mo wá notice pé ti wà online, ẹ ti ń ṣe program. Mo fẹ́ wò pé ok, wọ́n fẹ́ wẹ́ wo topic tẹ́ gbé wá.
Ó là ń gbé yẹ̀wò.
Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni.
Bẹ́ẹ̀, Ìyábọ̀ Òjó ni group admin.
Ìyẹn kan mo fẹ́ wá sọ̀rọ̀ ẹ̀.
Ok.
Ṣé ti rí Ọlọ́run bá o.
Ilé ayé.
Olùwẹ̀ kan síta tẹ́mi fi ilé ayé yìí ní agbára o. Ilé ayé yìí ó ní agbára. Wọ́n ìfá mo ṣẹ̀ṣẹ̀ ń gbà ní pé ikú bọ̀bọ́ yẹn ó wà premeditated. Ìjọba ẹ̀ mú sáwọn pé kí ló lè fà á tí wọ́n fi tó fi difficult báyìí láti mọ òótọ́ nǹkan tó pa ọmọ yẹn. Àti pé bàbá àti ìyá, ẹ̀rù ń bá everybody wọn láti sọ̀rọ̀, wọ́n mọ nǹkan tó pa á. But wọ́n wá ń wo ẹni tó máa jáde síta tó máa wá sọ̀rọ̀. Ṣé ti get?
Ìyẹn ni pé tí VDM bá gbé fídíò yìí jáde gan, àti ẹni mọ̀ pé wọ́n ní group chat kan ní pé Ìyábọ̀ Òjó ní group admin.
Èmi mọ̀ pé Ìyábọ̀ Òjó ìṣìyàn gidi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sígbà kan tèmi fi fọ́ fún Ìyábọ̀ Òjó, èèyàn burúkú ni.
Òun I can imagine. Wọ́n ní that means pé ó wà lára àwọn tó ní Gistlover lóòótọ́ lóòótọ́. Ó ti fi hàn gbangba ní ìṣe evidence VDM gbé jáde yẹn. Ọmọ pé VDM wà tẹ̀ wọ́n dà pé wọ́n ṣẹ́jú tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ó dà pé VDM ò ready láti bo anybody. Ó reveal ẹ̀ síta ni. Mo tún wá ẹ mọ̀ pé ìyá Èkìtì máa ń sọ nǹkan kan nígbà kan. Wọ́n ní ó dàbí ẹni pé Davido gan mọ̀ sí nǹkan tó pa ọmọ ẹ̀. Tó bá ń ṣe bẹ́ẹ̀, ọ̀nà ọmọ kú lọ́jọ́ Tuesday, ẹ̀ ti sáré send 2 million
₦2 million.
sí family. Ṣé ẹ̀ ń dúró kó kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣé ẹ ti ń dúró kó kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Which means pé lóòótọ́ lóòótọ́ Monday lọ́mọ yẹn kú. Gbogbo wọn dẹ̀ ti mọ̀ bó ti kú látọjọ́ Monday yẹn. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ, industry wọn yẹn, ah, it's too dark.
Ah.
Òkùnkùn wà níbẹ̀ gan, seriously. Bí àwọn grandma ṣe sọ láìpẹ́, tẹ bá gbọ́ orin tí ọmọ yẹn máa ń kọ.
Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount.
Engineer Abdul, ok, kọ̀ọ̀kan ló já kọ́ yóò yá, ẹ máa sọ̀rọ̀ lọ. À ń gbọ́ yín báyìí.
Hello?
À ń gbọ́ yín báyìí.
Bí mo ṣe ń sọ lọ, Nàìjíríà àbúrò tún sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí mo ṣe ń sọ lọ, bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, bí ìyá Èkìtì ṣe máa ń sọ, bí ìyá Èkìtì ṣe máa ń sọ,
Mo gbọ́ yín sà. Bẹ́ẹ̀ ni sà.
Bí Èkìtì ṣe máa ń sọ, ìyá Èkìtì á ní Davido ó send owó. Ṣé owó ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní pé ọmọ yẹn máa kú ni ó fi send 2 million? Àti pé gbogbo àwọn èrò tí bàbá làwọn meet nílé yẹn, kò possible pé time tí wọ́n fi announce sórí social media yẹn ní 4:30 yẹn nígbà gbogbo wọn ti máa sáré débẹ̀ ní time yẹn.
Wọ́n á ti dé bẹ́ẹ̀.
Ó tiẹ̀ ti fi hàn glaring ní ìsìn ni pé ọjọ́ Monday ni wọ́n pa ọmọ yẹn, and gbogbo wọn tó mọ̀ pa ikú yẹn, wọ́n ti mọ̀ látọjọ́ Monday yẹn. So gbogbo ìtọ́ wa ń ṣe fún wa, fíìmù ni. Wọ́n wá ń declare Tuesday nǹkan wọn yẹn kú. Àwọn bàbá àtìyá ọmọ yẹn, wọ́n mọ nǹkan tó ṣe ọmọ yẹn, but ẹ̀rù bà wọ́n, wọ́n ti dúnkokò mọ́ wọn, wọ́n ti dúnkokò mọ́ wọn. Tẹ bá rántí àyè, ẹ bá rántí, ó nígbà kan tí Wùnmí náà fi sọ tó ní òun mọ nǹkan tó pa Mohbad, tóun bá sọ nǹkan tó pa Mohbad, ẹ̀rù bà wọ́n.
Ẹ̀rù ń bà wọ́n.
Ó tún sọ, ó ní ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad ti kú yẹn. Ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad ti kú. Tẹ̀sí wá rí pé Ìyábọ̀ Òjó èèyàn burúkú ni, so ó mọ nǹkan tí ó pa ọmọ yẹn. Ìfẹ́ kó mú un dáadáa. Gbogbo wọn tó wà ní group chat yẹn, tó wà ní group yẹn, gbogbo wọn ló yẹ kó lọ gbé tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni.
Group admin. Ọ̀rọ̀ lẹ́gẹ̀tì ẹ̀yà mi lẹ́nu, ọ̀rọ̀ ẹ Jigan, Jigan, sorry, ọ̀rọ̀ Jigan, sorry, Jigan.
Jigan. Ẹ máa imagine Jigan, Jigan tí ọmọ yìí help, tó yẹ pé nígbà tó fọ orúkọ ẹ̀ kọrin, tó lọ bá a, tó ní kí ẹ̀gbọ́n ẹ má worry, máa tẹ̀wó sí i.
Ah! Àṣẹ kan fojú rẹ́rìn sí ni. Àṣẹ nu wọn ò dáa.
Ah, inú wọn ò dáa. Wọ́n fẹ̀yìn sọmọ yẹn bọ̀, nǹkan tó ní fún plan tí wọ́n ní fún ọmọ náà, ó terrible. Títí gan yẹn shock mi gan, because mo rántí fídíò yẹn tó ti promote orin ẹ̀ tó kọ last single ẹ̀ tó release last kó tó ṣaláìsí yẹn.
Nínú group chat yẹn tí VDM sọ, Jigan ló tún sọ nínú group chat pé Nigerian government ló sponsor Very Dark Man.
Very Dark Man àti Dr.
Àti Àti Dr.
Kẹ́mi Olúnlọ́yọ̀.
Kẹ́mi.
Because àwọn méjì yìí ni wọn ò gbà kí wọ́n sẹ́ẹ̀lì na kọ́ ta narrative tí wọ́n ń tà fún wa yẹn, wọn ò gbà.
Wọ́n gbà àti Reno àti Reno Mọ́kànrin náà wọ́n gbà.
Àwọn méjèèjì yìí. Wọn ò gbà àti Reno Omokri. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n make sure pé wọ́n la ojú wa sí nǹkan tó ṣẹlẹ̀ gangan sí ọmọ yẹn. Ṣe ti rí pé nígbà tí VDM bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí í ṣe interview kiri, mò ń sọ gbà yẹn, gbogbo wa láti ẹ̀ ń sọ gbà yẹn pé ọ̀bọ yìí ti ní nǹkan kan lọ́wọ́. Ó kàn mọ́ mọ̀, ó kàn já wọn ní gbogbo wọn tó ń interview yẹn, ó ń ká wọn fẹ́ kàn sọ nǹkan tó fẹ́ sọ tán kó tó release, kó tó expose wọn. Ṣẹ́rí àti Fọláṣadé, àǹtí Mohbad, gbogbo wọn ni wọ́n mọ nǹkan tó pa àwọn yẹn, but ẹ̀rù ń bà wọ́n láti sọ síta.
Ẹ̀rù ń bà wọ́n.
Ẹ̀rù ń bà wọ́n láti sọ síta. Ó ti wá fi hàn báyìí nísìnyí pé àwọn tí wọ́n ní agbára nílùú yìí, àwọn náà wà nídìí ikú ọmọ yẹn, àwọn náà wà nídìí ikú ọmọ yẹn. Tẹ́ bá rántí fídíò kan nígbà tí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, tó ń pín grant interview, fídíò kan tí VDM ṣe tó respond sí Wùnmí, ó ní nǹkan tí Wùnmí sọ jáde lẹ́nu, òun rí pé Wùnmí lè máa mú nǹkan kan nípa ikú ọmọ yẹn gan, kó má lọ́wọ́ direct nínú ẹ̀, but ó máa wà ní number one, two, three nínú àwọn tó jọ plan ikú ẹ̀. So ah, Ọlọ́run bá bó ṣe wá rí báyìí nísìn, kò sígbà tí àṣírí gbogbo wọn, àṣírí wọn tẹ̀ ti tú already. Ó kí kọ́lọ́pàá bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ wọn lọ ni.
Ọlọ́pàá máa ṣiṣẹ́ wọn lọ, bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́pàá máa ṣiṣẹ́ wọn lọ. Tó bá dẹ̀ ń president Bọ́lá Ahmed Tinubu kó gbé ojú kúrò ńbẹ̀.
Àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́, ó dá èmi lójú.
Ó ti di dandan kí wọ́n ṣiṣẹ́, because irú evidence báyìí ò gbọdọ̀ sí ń ta kí wọ́n má ṣiṣẹ́ lé lórí. Ṣé ẹ rántí ní pé mo sọ níjẹta bí kan ní pé Naira Marley, bó ṣe ń gbé àwọn people yìí, ó ń dùn mọ́ mi nú.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ níjẹta, níjọ́ Wednesday, ẹ sọ bẹ́ẹ̀.
Bó ṣe ń gbé wọn, ó ń dùn mọ́ mi nú, nítorí pé tó bá gbé wọn báyẹn, àṣírí ò ní jáde. Wọ́n wá sọ nǹkan tí wọ́n mọ̀. Ẹ̀rí ké solo àṣẹ gbogbo wọn ti bá wọ́n bá ṣe lọ sórí media tí wọ́n sọ pé ẹ Naira Marley, Naira Marley, àṣé wọ́n ti form group, wọ́n ti sọ pé báwọn la ṣe máa, àwọn ṣe máa dà lé ẹni táwọn máa dà lé lórí ibi táwọn máa divert attention àwọn èèyàn lórí
divert attention yẹn sí Samklef wà ń bẹ, rep Bella Shmurda wà ń bẹ.
Samklef, gbogbo wọn àti Bella Shmurda.
Kesolo Aloma.
Gbogbo wọn ṣe bó ṣe ń pèsè ìtara, ìtara ni wọ́n, ìtara ni o. Wọ́n ní ìtara fọ́mọ yẹn, and it's a visual, he would have been a very successful musician. Ká ní wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò. Wọ́n kàn dá ẹ̀mí ẹ̀ légbodò ni, wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò. Tó bàbá yẹn mọ nǹkan tó pọ̀ ọmọ yẹn, ó ti sọ àwọn Wùnmí tó tẹ̀ wọ́n sọ lánàá tó ní ẹ̀ wọ́n ní àwọn daddy Liam, ẹ kò tẹ̀sí kan tó kàn mí pẹ́ lọ́rọ̀ DNA wọn, family problem wọn nìyẹn.
Àbí Àti gbogbo díẹ̀ ní family problem nìyẹn.
You understand? But ó ti fi style, ó ti fi expose ara rẹ̀.
Ààrẹ.
Àwọn daddy Liam tó sọ yẹn, àgbọ̀ Yorùbá jura wa lọ.
Àwọn daddy Liam.
Àwọn daddy Liam tó sọ yẹn, ó mì pé èèyàn tó bí Liam, ẹni tó dàgbà jùlọ
Ẹ tó dàgbà jùlọ, kì í ṣe ẹgbẹ́ ẹ̀, ó ṣe ní àwọn daddy Liam.
Kò ń ṣe set àwọn Mohbad ọ kìíní, ẹni tó dàgbà jùlọ gidi ni. You understand? Nǹkan tó mean nìyẹn. Kò dẹ̀ mọ̀gbà tó fi sọ̀rọ̀ yẹn, subconsciously ló sọ, ó dẹ̀ jábọ́.
Ó dẹ̀ jábọ́.
Ó ti sọ, òun bá ti sọ tán, á rí aláìní pé ọ̀rọ̀ tí mo sọ yìí tí mo ti misbehave báyìí. Nítorí ẹni kò possible láti wá ṣe retraction, kò lè retract ẹ̀, because tó bá wá ṣe retraction, ó máa go deep into it ni, because àwọn èèyàn á tún wá máa wú a lot of things jáde. Bí mo ṣe sọ, kò sí nǹkan tó kan àwa pẹ̀lú ẹ̀rọ DNA, but òun fàáyà ló fọwọ́ ara ẹ̀ wú jáde ní ìsìn. But regardless, family problem wọn ni. Kán lọ máa rán Àti ọ̀rọ̀ yìí ti ń ní ìyànjú bọ̀, ó ti ń lójú túbọ̀. Gbogbo àwọn tí wọ́n wà ní group admin yẹn, àwọn tó wà ní group yẹn, gbogbo wọn ló yẹ kó lọ pick one by one, cause wọ́n mọ nǹkan tó pa ọmọ yẹn. Wùnmí lẹ́jọ́ ń jẹ́. No wonder tàdúrà ò lè sọ̀rọ̀ tí màmá Mohbad bẹ̀rù.
Wọ́n lè sọ̀rọ̀.
Ó ń bẹ̀rù, ó ń bẹ̀rù. Bàbá Mohbad náà, wọ́n gbé àdúrà, Mr. Yomi gbé àdúrà, ó lọ tó àdúrà sílẹ̀. Wọ́n ní wọ́n jẹ́ ká àdúrà ní access sí wọn. Irú rọ́wọ́ nìyẹn? Ọmọ yín kọ́ làdúrà ni. Wọ́n ní àdúrà àwọn access àdúrà. Ṣé nǹkan tó ń lọ nílẹ̀ lélẹ́yìí?
VDM tag ẹ PRO Davido pé demonic person ni. Ó wá tag Jigan wípé evil person ni. Ọ̀rọ̀ yẹn ní agbára.
Ẹ o kò sí kan tó lè fi ṣe VDM.
Kò sí nǹkan tó wá fi ṣe o.
Kò sí kan tó lè fi ṣe. Ẹ ẹ finally end wọn ti ń dé nìyẹn, gbogbo wọn tí wọ́n jọ pàdé àpòpọ̀, tí wọ́n jọ pàdé àpòpọ̀, tí wọ́n dẹ̀mí ọmọ yẹn légbodò. Wọ́n ṣe ṣe fún wọn, wọ́n ṣe ṣe fọ́mọ yẹn, àwọn náà wọ́n á rí irú ẹ̀. Kò ń ṣèpè, kò ń ṣèpè, because rising star lọmọ yẹn. Wọ́n dẹ̀ mú wọ́n dẹ̀mí ẹ̀ légbodò.
Ẹ ṣeun sir.
Nígbà bẹ́ẹ̀ máa sọ pé n bẹ́ẹ̀ lè máa sunkún nígbà tí mo wo fídíò VDM yẹn pé, ah, ah, ayé ṣe níkà tó báyìí.
Ah, èmi gan, àwa gan bí ìgbà tó kàn wá lára ó jẹ́
Ayé níkà, ah, ayé níkà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bíi VDM, èèyàn bíi Dr.
VDM.
Kẹ́mi àti Eno tí wọ́n ò gbà ní pé irọ́sẹ̀ àní àwọn ata lórí wa ta lóye pọ̀ nílùú yìí, ẹ lè kọ́ rí gbogbo wa sójú kan náà.
Náà, bẹ́ẹ̀ ni.
Òun gbogbo ẹ̀ ti ń jáde bọ̀ yìí. Ẹ jẹ́ ń fi program sílẹ̀ káwọn tó kù pè wọlé.
Ẹ ṣeun sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ìbùkún ni fún mi.
Ẹ lọ, ẹ káàbọ̀ sórí ètò.
Hello sir.
Agége lọ̀gá wa, Ìyá Èkìtì ti béèrè yín, ẹ̀yin náà ti wọlé báyìí. Inú Ìyá Èkìtì ó ti dùn pé àwọn ti gbóhùn yín báyìí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ kú mẹ́ta o.
Ẹ kúrọ̀lẹ́ sir. Àdúgbò àwọn family nǹkan.
Àdúpẹ́ bàbá, ẹ bá wa dá sí o.
Mo kí aláàjì náà bẹ̀.
Gbogbo lè ń kí yín.
Mo kí wọn. Ètò mo dẹ̀ kí àwọn mummy, mo kí àwọn daddy, mo kí everybody, mo kí gbogbo family ṣe ètò.
Gbogbo lè ń kí yín pátápátá o.
Mo dẹ̀ kí lọ́lé màmá náà special, mo kí wọn.
Ìyá ẹgbẹ́ ń kí yín.
So mo dẹ̀ kí ayé kò tọ́ náà, mo kí everybody. Mo kí Ọ̀túnba.
Gbogbo lè ń kí yín.
Àbí ìyá Èkìtì náà ti yá ẹ̀yẹ, mo dẹ̀ kí ìyá Èkìtì náà tọrọ tiwa.
Àwọn náà ń gbọ́.
Ọlọ́run máa rántí àwọn ọmọ náà bí tán bá wà.
Àmín.
Ẹ jẹ́rí.
Ẹ rọrọ̀ fídíò tá a gbé wá.
Ó dẹ̀ Ọlọ́run ó dẹ̀ mú ọkàn mi ṣe bákan bákan ṣá mi tiẹ̀, because ó dùn mí pé àwọn tó yẹ ká bá nídìí òótọ́ làwọn bá ń di bàjẹ́.
Àwọn ni o.
Ẹ tó bá sọ pé irú jìgan yẹn. Irú jìgan Bàbá ọjà jìgan, jìgan bàbá ọjà.
Àjẹgánjà ó yà èmi lẹ́nu o.
Ah, ó mo máa wà wọ́n dà ọ́ pé ṣé because jìgan, ẹni tí mo mọ̀ ní jìgan o, ẹni tí mo mọ̀ dáadáa ni jìgan. Even ṣèbí Àkútè bẹ́ẹ̀ ni bàbá ẹ̀ kọ́lé sí, èbí kiri ààrẹ alágbolé bẹ́ẹ̀ ló ti lọ sí school. Ẹni tí mo mọ̀ dáadáa ni jìgan bọ̀, ó kàn á ń yà mí lẹ́nu ṣá pé ah, jìgan, ah, ó wà wọ́ndà, ó yà mí lẹ́nu o. Àwọn Davido gan ṣe rí, ṣe rí àwọn artist gan náà, ṣe rí, èmi fẹ́ kọ́ tẹ́lẹ̀, èmi ò fi bẹ́ẹ̀ gba tiwọn, ṣe rí, especially artist Nàìjíríà, èmi ò gba tiwọn tó ti, because àtijọ́ tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, nǹkan tó bá ṣẹlẹ̀ ní Nàìjíríà tí ò bá ti affect artist, ẹ lè rí kọ́ jáde, ẹ lè rí kọ́ jáde. Ifo kò jẹ́ Nàìjíríà tó ń ṣẹlẹ̀ pé bóyá ok, ẹ jẹ́ ká protest lórí kínní, so bóyá àwọn ìjọba wa ṣẹ̀ ṣe kí ni wọ́n bá wa wá àkọ́jẹ sí, ẹ ní rí artist kan ṣo kó jáde.
Ẹ ní rí actor, ẹ ní rí actresses kan jáde.
Nǹkan tó jẹ́ kí EndSARS kó wà successful ńgbà yẹn, ó láyé pé kíní yẹn affect wọn. EndSARS yẹn ó affect wọn, báwọn SARS ṣe ń ṣe, ó affect àwọn gọ́gọ́gọ́gọ́ fúnra wọn. Òun ló jẹ́ kíni, òun ló jẹ́ kó gbá front. Ẹ dẹ̀ mọ̀ pé Tó bá fẹ́ ṣe, tí artist méjì àbí mẹ́ta sí mẹ́rin bá ti lè wà ń bẹ̀, ẹ mọ̀ protest yẹn máa le. So because àwọn èèyàn fẹ́ jáde láti ṣe protest, but wọ́n ń wá ẹni tó jẹ́ artist tó máa lead, táwọn máa ṣe kíni, táwọn máa tẹ̀lé ẹ̀gẹ́. But àwọn people yìí, nǹkan tó bá ti ṣẹlẹ̀ tí ò bá ti affect wọn, wà láì ní rí wọn ta kọ́ jáde, ẹ̀ ní rí wọn ta. Ìgbà tó fẹ́ ṣe candle night ọmọ yẹn, gbogbo wọn jáde. Davido wà náà tó kọrin kiri ní Lẹ́kí bíbáyìí, wọ́n jáde. Bọ̀ ńgbà tó kọ ti pé kọ́ ṣe protest lórí ọmọ yẹn, tí Yomi Fábíyì tó ṣe kíni, tó organize protest, artist mélòó lẹ́rí tó jáde? Ìgbà tó ń ṣe l'Àbújá, artist mélòó lẹ́rí tó jáde? Ìgbà tó ń ṣe tó ń sọ̀rọ̀ ọmọ yẹn gan lórí kíní, artist mélòó lẹ́tẹ̀rí tó jáde tó sọ̀rọ̀? Davido gan tá ń sọ̀rọ̀ ń pẹ̀ nítorí lẹ́rí tó jáde tó sọ̀rọ̀? So ibi tá a ti máa mọ̀ nìyẹn wípé àwọn people yìí, wọ́n ní ẹgbẹ́ tó ń ṣe, wọ́n ní ẹgbẹ́ tó ń ṣe. Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé bóyá Mohbad gan ti bá wọn tọwọ́ bọ̀ tí ò wá ṣe mọ́, tó wá ló fẹ́ padà. So tó wá ń wá àtìmú tí wọn ò rí, because nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, inú ilé ló ti ṣẹlẹ̀. Èèyàn kọ́kọ́ ò dẹ̀ wá láti ta wá pa Mohbad mọ́lé. Ẹ má yẹ ká parọ́ yẹn, ká má tanra wa lórí yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, inú ilé ló ti ṣẹlẹ̀, bọ̀ wọ́n wá wábi tó fẹ́ gbé stẹ́ bá gbọ́ ní láàrin kan bẹ̀rẹ̀ lórí ètò tẹ̀ ṣe, wọ́n ní wípé ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, wọ́n ní first ẹni tó kọ́kọ́ gbọ́ òun nìyábọ̀ Òjó, lẹni tó kọ́kọ́ pè pé nǹkan báyìí ṣẹlẹ̀, òun nìyábọ̀ Òjó. So wọ́n ti set kínní yẹn bó ṣe fẹ́ lọ. Bẹ́ẹ̀ ni, wọ́n ti set ẹ̀ bó ṣe fẹ́ lọ wípé òkè ẹmọ kan tó ṣẹlẹ̀, àwọn ẹni yìí ṣèbọ́ ti ní issue pẹ̀lú àwọn ẹni, ẹ jẹ́ ká fi kọ́ àwọn ẹni yìí lọ́rùn. Ẹ dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ Òjó, ẹni tó bá ti ní issue pẹ̀lú ẹ̀, tó bá ti ní jọ ní kranta, ó máa ń wá ṣubú ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
So òun ló fi òkè tó bá jẹ́ pé àwọn Naira Marley, àwọn Sam Larry, wọ́n wà ní Nàìjíríà ní time tí kinní yẹn ṣẹlẹ̀, ibo lẹ́rù pọ́n máa wà lẹ́nìí? No, ibo lẹ́rù pọ́n máa wà lẹ́nìí? Ibo lẹ́rù pọ́n máa wà lẹ́nìí ní time táwa ń kọ àwọn èèyàn ń gbà yẹn kó jọ wà lé ẹ́? So àwọn ẹni tí ó ṣẹ̀ tí ò mọ̀ kọ́kọ́, wọ́n á ti pa wọ́n for nothing tó ṣùọ̀ fún mi. So tó bá jẹ́ wọ́n ti pa wọ́n gbà yẹn, so tá a ṣẹ̀ wá rọ̀rọ̀ ń sìn ṣó máa lè, ah, in fact, ah, àwọn èèyàn burú o, èèyàn burú o, ah, especially àwa Yorùbá. Kí ló dé? Kí ló dé? Ẹ ọmọlọmọ tó ṣiṣẹ́ jíjí ayé ẹ ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n ti rí àwọn ọmọ yẹn, wọ́n ti rí pé àwọn ẹ̀ bright ẹ́ ọmọ yẹn ò ráwọn èèyàn fẹ̀yìntì, ẹ̀yìn tó tún bá tò ẹ̀ ń ṣèyàn, ìdílé tó ti jáde wọn ò ṣèyàn gbogbo ẹ̀. Ah, in fact, ah, my God, my God, ẹ wo bàbá, ẹ wo bàbá, ẹ wo bó ṣe ń ṣe. Ó ti rówó tán, ó lóun ti mọ̀yàn, wọ́n ti òun ti di star, òun fòkú ọmọ ẹ̀ pa sọ pé ó di star. In fact, ẹ ìwọ tó tún jádùúrà tó jọmọ, ah, kọ́lọ̀ má ṣe mí ní ọmọ ìyá aláwùsà. Ìwọ tó jọmọ ìyá àdúrà tó wà nulẹ̀ pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ kú ọ̀dẹ̀mọ́dúnkú tó pa ẹ̀rù wọn nọ́mbà, ẹ̀rù kọ́kọ́ ò bá, because ẹ̀rọ ń ta kọ́níkà tó ṣìkà ìkà wà lóhùn náà láti ṣe ni. Ẹ̀rù wọn nọ́mbà tẹ́ ẹ bá máa pa mí lẹ máa pa mí. Nǹkan báyìí ló ṣẹlẹ̀ sẹ́gbọ́n mi, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ pa mí, kẹ́ pa mí. Tó bá ti sọ jáde, ó ti sọ jáde nìyẹn. Àwọn èèyàn náà ti gbà pẹ̀. Tó bá sọ, tó bá jẹ́ pé èmi dẹ́gbẹ́ tí kìnìún ṣẹlẹ̀, tó ń pariwo, tó ń pariwo, kókò jáde, kó even nǹkan bọ́ọ̀rọ̀ ṣe ń lọ lọ́wọ́ yìí sì kókò bọ́ síta pé nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ṣẹ́rí, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀. A sì ráwọn èèyàn lóòótọ́ náà, bó tẹ̀ jẹ́ pé bóyá ó ti hùwà burúkú sẹ́yìn, a sì ráwọn èèyàn tó máa Jìde, tó máa sọ pé òkè, ó yá, ẹ jẹ́ ká assist ọmọ ẹ̀ because ó ti sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbé kúrò Nàìjíríà. Wọ́n á gbé àwọn náà tó máa jìde fún lẹ́sẹ̀kẹsẹ̀, tó máa sáré gbé kúrò Nàìjíríà lẹ́sẹ̀kẹsẹ̀, because ó ti cast ẹ̀ nìyẹn. Wọ́n á lè gbé kúrò Nàìjíríà. Wọ́n lè ẹ̀rù onímbà kò sẹ́nu kọ́kọ́, ẹ̀rù kọ́kọ́ ò bá ìka wà nú ẹ̀, ó ń jowú ẹ̀gbọ́n ẹ̀. Bẹ́ẹ̀ ni blessing gan náà ó ń jowú, gbogbo family wọn náà ń jowú ọmọ yẹn, because wọn fẹ́ kọ́mọ yẹn gbé rí, because wọ́n mọ̀ pé kó jẹ́ pé àwọn ní káwọn gbé rí. Bàbá ẹ̀kọ́ jowú ẹ̀, kọ́mọ tọrọ bàbá tó bí nínú ẹ̀, ó ń jowú ẹ̀. Ẹ̀ wò ó sì òun jáde, òun ṣe flafla kiri, òun ṣe, òun fi ọmọ òkú ọmọ kọ́mọ má jẹ́ kí n irú ẹ̀ láyé tí mo wá.
Mi ò lórúkọ láti ilẹ̀, ọmọ mi wá kú mọ́ àdẹni tó ń lórúkọ tó ń gara, àbí kí n lọ wádìí kan kí n lọ pokùn sókè kú dànù. Tó kọ́ ọmọ mi fẹ́ máa fi lórúkọ ni. Ẹ́ o dẹ̀ pé ẹ̀ ń pásítọ̀. Àwọn tó ń lọ church ẹ̀ gan náà gan, mo kí wọn o, mo kí wọn, kọ́ ṣáà máa fura, kọ́ máa fura gan o. But DJ bá ti sọ oníbọ̀rọ̀ bá ṣe ń pẹ́, bó bá ṣe ń pẹ́, lóríṣiríṣi nǹkan kan máa máa jáde, ló máa máa jáde, ló máa máa jáde. A ti ń lọ sí the end. Before the end, another one máa tún tó jáde.
Dandan nìyẹn.
So kọ́dọ̀ máa bá a fojú àṣebi síta, káàmù àwọn tá a máa rìn mọ́, káàmù àwọn tá a máa sá fún. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ayé ò ní mú wa o, ayé ò ní mú wa o, ayé ò dẹ̀ ní mú àwọn ọmọ wa o.
Àmín o.
Ọ̀rọ̀ tèmi ò jù yẹn lọ.
Ẹ ṣeun.
Ẹ bá mi kí àwọn family wa, ẹ dẹ̀ bá mi kí ẹlẹ́gbọ̀n àgbà.
Gbogbo wa gbọ́.
Ó dàbọ̀ sà.
Ẹ ṣeun. Ẹ káàbọ̀ máa sórí ètò.
Ṣayé Canadian.
Ẹ káàbọ̀ sórí ètò máa, gbogbo lé ń kí yín o.
Nǹkan Àlàjì, mo kí dídé gbàgbé.
Gbogbo lé ń kí yín.
TJ ọ̀kan náà jẹ́ kí àwọn mọ́mì wa o, ìyá ẹgbẹ́ wa, wọ́n kó ànáwọ́ sí lọ́tún lọ́sì. Ọlọ́run àmọ́ wọn sókè.
Gbogbo lé ń kí yín o. Àmín, àmín.
Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́, mo tún dúpẹ́ lọ́wọ́ grandma àfin tán béèrè mi. Wọ́n ṣe, mo dúpẹ́ o, mo dúpẹ́ dúpẹ́ o.
Yes, ma'am.
Lórí ìtẹ̀gbéwá yìí náà ní kémi náà dá sí i. Mi ì tiẹ̀ tètè bẹ̀rẹ̀ báyìí bẹ̀rẹ̀ náà bọ̀, mo gbọ́ ẹnu ìyá Ìjẹ̀ṣà àti ìyá Èkìtì àti
Ọ̀rọ̀ fídíò tí VDM tó gbé Fídíò tí VDM gbé jáde la gbé wá nípa ọ̀rọ̀ group chat tí Ìyábọ̀ Òjó jẹ́ group admin, òun la gbé jáde.
grandma. Ṣé rí i pé mo ṣe mọ̀ pé mo máa ń sọ láti ọ̀rọ̀ mi ń sọ̀rọ̀ púpọ̀ bọ̀, mo máa ń sọ ọkàn mi ò tù ú wípé èrò tó wà lórí case Mohbad wọ́n pọ̀. Mo ò mẹ́nu kúrò lẹ́nu Davido. Davido ọ̀hún, ẹni tó ṣe ọ̀hún, kí ló lóun jẹ́ ọ̀hún, àbúrò ẹ̀jẹ̀, gbogbo wọn náà mọ̀. Kòbí ní kòbí Cubana Priest àbí kí náà pè?
Obi Cubana.
Obi Cubana.
Cubana Priest.
Obi Cubana Priest.
Cubana Priest.
Àwọn oríṣi èèyàn méjì nìyẹn. Cubana Priest ó mọ̀ ń pọ̀, àwọn tó mọ̀ ń pọ̀ ẹ̀ pọ̀. Even ọba tó ń fi canvas wa gbádá gan náà, ó mọ̀ ń pọ̀. Sam Larry gan mọ̀. Ṣe rí ohun tó kàn ṣe Naira Marley ní pé ṣe rí ọmọ ìlú ń bí ibi tó ti wà, àwọn máa ń ṣe wọ́n ní habit kan níbí. Wọ́n bá ti mọ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n máa ń fèèyàn ṣe yẹ̀yẹ́. Wọ́n wá rò pé òun ló ṣokùnfà kínní yẹn. Àwọn ọmọ yẹn máa ń ṣe é lù ú bóyá máa ń ṣe, wọ́n á ti ti ẹni tó máa ṣiṣẹ́ yẹn, wọ́n á ti tì síwájú, wọ́n ti mọ̀ pé wọ́n ti mọra wọn, wọ́n á máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ àti pé ẹ̀ wá rò pé òun gangan ló ṣokùnfà kínní. Òun náà ó ṣe tọ́ǹsì, ojú ẹ̀ wá já, òun náà wá ọwọ́ ẹ̀ bọ́ pé ah.
Ó bu lọ́wọ́.
Ohun tóun ṣe yìí wọ́n ẹ̀hẹ́ òun bá má máa fi kínní ṣe yẹ̀yẹ́ o, tóun rí láti lórí ẹ̀ o. Bí ìlú òdùn bọ́mọ yẹn ṣe kúrò ń bẹ̀, bí great grandma ṣe sọ lóòótọ́, ọmọ yẹn wọ́n náà wọ́n ti fẹ́ fún ní Grammy, wọ́n náà wọ́n ti ń lò tó máa fún ní Grammy. Having said, ọmọ yẹn tún wá ní nǹkan kan fún music industry, kò fẹ́ kí ọ̀rọ̀ ayé gbogbo ẹyẹ nǹkan kan, ó fẹ́ paná gbogbo kinní yẹn tọ́lọ́run bá gbé bí tọ́mọ yẹn, bí mi ṣe rí nìyẹn o. Ní tọ́mọ yẹn tó ti ní, ó fẹ́ paná gbogbo ẹ̀ láti máa lọ bọ eléyìí kẹ́ tó máa kọ music, kẹ́ tó máa ṣe gbọ́, kẹ́ tó máa ṣàwó. Ní tọ́mọ yẹn ní fún àwọn young talented tó ń bọ̀ lẹ́yìn, ó pọ̀, ó pọ̀. Wọ́n kàn ọ̀pá náà gbogbo ẹ̀ mọ́ lára ni ọ̀pá náà, but wọ́n ṣe tí wọ́n kọ́ náà ṣe. Ọlọ́run mọ̀ gbogbo ẹ̀, ó mọ̀ sí, ó mọ̀ sí, but àmà rí òótọ́. Òótọ́ dẹ̀ ti ń jáde. Ọlọ́run àmà bá wa kún fídíò, àmà bá wa kún lọ́wọ́, àmà gbọ́wọ́ ẹ̀ sókè fún wa. Sórí wọn á tún ṣé. Mo dúpẹ́, ṣé mo dúpẹ́ o.
Ẹ ṣeun mà.
Ní ọkàn mi kò pọ̀ díẹ̀ mo.
Ẹ ṣeun mà, ẹ káàbọ̀ mà, ẹ ṣeun mà, yes ma.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Ẹ ló, ẹ káàbọ̀ máa sórí ètò, Senior Advocate of QH, Chief Mrs. Ìlọ, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kọ́ ọlájúmọ̀ ẹ̀mí.
Yes ma, o gbogbo lẹ́yìn kì í mà.
Ẹ ṣe àdúpẹ́, mo kí Aláàjì o, mo kí gbogbo ilé o.
Yes ma.
Òkè pọ̀tà.
Yeah, so ọ̀rọ̀ tẹ gbé wá, ayé bọ̀bọ̀, ẹ ti ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Inú mi dẹ̀ dùn pé gbogbo ìgbà tẹ bá wá, bó ṣẹ̀yìn, bó ṣe Jídé Babs, bó ṣàlájì náà ni ẹ máa ń bá wa yànnàná ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ wa náà dẹ̀ máa ń papọ̀ ní most of the time.
Ẹ ṣeun ma.
Ni pé a ti sọ wípé ẹ ṣe sà, ni pé a ti mọ̀ wípé àwọn alàgbàlagbà náà ní bí kú lè pa ni, Tòde ò lè pa ni.
tòde ò lè pa.
A mọ̀ pé ohun tó pa Mohbad yẹn, àti bẹ̀rẹ̀ láti ń sọ pé ó pẹ̀ka, ó pẹ̀ka tó pọ̀, rúùtẹ̀ ó pẹ̀ka káàkiri ni. Ayébọ̀bọ̀, tẹ́ ẹ̀ bá dẹ̀ rí ìgbà tí VDM tún jáde, à ń sọ wípé àwọn kan ń sọ pé àbóyá question kan tó yẹ kó bi Sam Larry àbí tó yẹ kó bi àwọn kan. Mo ní à bọ̀bọ̀ yìí lóòótọ́, àwọn kan lè máa wò pé bóyá pé kò kàwé, kò ṣe, kò mọ̀, but ẹni tó kàwé gan, ìmọ̀ àti òye tí Ọlọ́run fi fún bọ̀bọ̀ yìí, ẹlòmíì gan tó bá jókòó á máa wò ni pé, how is this guy tó ń sọ pé òun kàwé, báwo ló ṣe smart báyìí? Kéèyàn wá intelligent, kó dẹ̀ máa ṣe nǹkan strategically. Ẹ rí pé gbogbo ọ̀rọ̀ tiẹ̀ kò láriwo lọ. Tó bá máa jáde, á ti ṣiṣẹ́ ẹ̀ lábẹ́nú, á dẹ̀ jáde pẹ̀lẹ́rìí tó jẹ́ pé tẹ bá wa títí ẹ̀ ní lè mú mọ́kànnà. A lè sọ pé bóyá bó ṣe ń gbọ́rọ̀ kalẹ̀, bóyá kò dùn má wa kan nú bó ṣe ń gbọ́rọ̀ kalẹ̀, àbí kò mọ̀rọ̀ sọ. Ẹ má gbàgbé pé number one, kò ń ṣe Yorùbá, ọdún ó gbọ́ Yorùbá, ó lè má lè sọ bá a ṣe ń sọ, ó dẹ̀ bá Haúsá pọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò sọ̀rọ̀ tó fẹ́ sọ, ó gbóyìnbó, ó dẹ̀ ń yé wa. Àwọn tó tẹ̀ jẹ́ pé bóyá tá a bá lè sọ pé bóyá wọn ò gbóyìnbó, á tún sọ pidgin. So báwo la ṣe fẹ́ kó sọ̀rọ̀ tí ò gbìyànjú láti sọ? Ó dẹ̀ ń sọ pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú òye, pẹ̀lú evidence ni. Ìgbà tó jáde, ayébọ̀bọ̀, mò ń sọ pé bọ̀bọ̀ yìí ti máa ní àwọn nǹkan kan lọ́wọ́ kó tó tó jáde. Ṣẹ́rí lójú mi, ó mọ̀ọ́mọ̀ dákẹ́, ó ń wo ibi tí coroner ń lọ, kò dẹ̀ sọ̀rọ̀, ó ń wòye gbogbo nǹkan. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá sọ̀rọ̀, ó mọ ibi tó ń lọ, àwa la mọ ibi tó ń lọ. Ẹ wá wo, tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ayé bọ̀bọ̀, Aláàjì, mo fẹ́ kẹ́ máa dé. Tẹ́ bá rántí níbẹ̀rẹ̀, nígbà tó máa gbé, nígbà ọ̀rọ̀ Mohbad yìí náà ní 2023, ó ṣe àwọn analysis kan tó gbé IP address ibi tó ti gbé sọ̀rọ̀, tó gbé jáde, tó fi hàn wá. Ó sọ wípé tó bá pé irọ́ ni IP address yẹn, tó bá ní technical knowledge, tó bá wà IT savvy, á mọ̀ wípé bọ̀bọ́ yìí ó mọ nǹkan tó ń sọ, pé ó ní àwọn tó ń gbé kinní yìí fún nǹkan báyìí, nǹkan báyìí náà sọ. Ó ti gbé fact jáde láti bẹ̀yẹn náà. But nígbà tó jẹ́ pé ariwo DNA tó ń pariwo pé ẹ òun ló lọ́mọ Mohbad kan ló lọ́mọ ìgbádàkú bó ti gba aṣáṣùn, ó láì lò ẹ̀dẹ̀ wàá rán ọmọ ọlọ́mọ lọ sẹ́wọ̀n lórí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Ayébọ̀bọ̀, Mohbad sọ wípé ẹ ti ń ṣe é ti pẹ́, ó lélẹ̀ ilé máa fi ṣẹ̀kẹ́yìn. Ṣe rí wípé ọmọ yìí àkàndá ni? Ṣe rí pé Mohbad àkàndá ni? Ọlọ́run ti fún ní ìṣípayá nípa nǹkan tó máa ṣẹlẹ̀. Alhaji Ayébọ̀bọ̀, bá a ṣe ń sọ yìí pé Mohbad ṣì wà ní morgue.